Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Àjíǹde ara máa jẹ́. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà. Mo kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Ilé wa náà ò ní bàjẹ́, ìjẹ mímu wa kò ní nira, ìgbà onílé mọ́ wa o. Àdúgbò tí oníkálukú bá wà bí agbègbè tó oníkálukú bá wà kò ní gbóná mọ́ oníkálukú wa. Iṣẹ́ tó oníkálukú ń ṣe ò ní dàrú. Àpamọ́wọ́ owó àtàjèrè ọjà wọn ní díwá ń pa ìyàká wálé. Àwa tá a wálé náà ò ní gbé wa gbìn bí èbùsù. Àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ kò tán lè kaná. Ọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ lórí Pásítọ̀ Àgbàlá Gabriel, Sista Mọ́rẹ́níkejì, Brother Akeem, ọkọ single mother, Ìyálájé, ẹ rí i pé àti bẹ́ẹ̀ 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 lọ. Ta ló wú ọ̀rọ̀ kalẹ̀ bí kì bá ṣe Pásítọ̀ Àgbàlá Gabriel, tó fi mọ́ ọ̀rọ̀ Mr Muideen, tó fi mọ́ ti ìyá àbèjì ọmọ aráyé le àti bẹ́ẹ̀ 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 lọ. Gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe fún wa wípé a ò ní jẹ́ kí tiwa ó di, a dẹ̀ ní jẹ́ kí kankan kó fò wá rù. Tá a bá ṣe ń rí lẹ́yọ̀kan èjì, àwọn máa gbé wá fún wa. Kì í wá sí páà ń gbé wá láti fi ba ẹnìkan lórúkọ jẹ́, tàbí láti fi ba ìjọ kan jẹ́, tàbí láti fi pọ́n ẹnìkan lé, tàbí láti fi pọ́n ìjọ kan lé, tàbí láti fi pọ́n ẹ̀sìn kan lé, tàbí láti fi tàbùkù ẹ̀sìn kan. A ò gbé wá torí rẹ̀. À ń gbé wá láti fi kọ́ ẹ̀kọ́, ká máa rọ́gbọ́n kàbí méjì mú ń bẹ̀. Àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí tó jì sọ́fìn, wọ́n ti jì sọ́fìn already. Kí lọ́nà àbáyọ fún wọn? Àwọn táwọn jì sọ́fìn, kí lọ́nà àbáyọ fún wa? Ǹjẹ́ a ti gbọ́ ń pa ẹ̀ àti dá a mọ̀? Tírú rẹ̀ bá ṣẹlẹ̀ sí wa, àbọ̀ ṣẹlẹ̀ sọ́mọ, àbọ̀ ṣẹlẹ̀ sẹ́nìkan tá a mọ̀, a ti gbọ́dọ̀ mọ ọ̀nà àbáyọ ní kíákíá. Fídíò tá a fẹ́ wò yìí, akẹ́kọ̀ọ́ ń bẹ̀ gan-an. Ẹni pé mi ti máa sọ fún wa, èmi ò kí ń gbé wá lábọ̀, ẹ̀kún dẹ́mdẹ́m mo máa ń gbé wá fún wa. Ẹni tẹ́ máa wá ń pè wá wípé ì máa ń wù yín tí fọ́nrán wa bá ti jáde kó máa bọ́ sọ́wọ́ yín straight, kò ní sínú pé mọ̀ dààmú kẹ́ tó rí abẹ́ mọ̀ dààmú kẹ́ tó bá wá káàkiri náà. Ẹ̀yin olóyè alábàá kéèyàn tẹ́pẹ́ ti subscribe tẹ́lẹ̀, tẹ́lẹ̀ notification button ẹ̀kan náà ni kò yí tẹ́lẹ̀ méjì. Ẹ̀yin lẹ́dẹ̀ máa jàǹfààní ẹ̀ lọ, ọ̀fẹ́ lọ́dẹ̀ bá dé, ẹ̀yin lẹ́ jàǹfààní ẹ̀ lọ títí láéláé. Àwọn olóyè alábàá kéèyàn táwa ti wo fọ́nrán bọ̀ tí a ò mọ̀ tá ń pè ní subscribe. Pẹ̀lú àwọn olóyè alábàá kéèyàn tó jẹ́ pé gbà àkọ́kọ́ nìyí láti rí fọ́nrán tá à ń ṣe jáde, wọ́n á bẹ̀rẹ̀ lórúkọ náà bá tẹ̀lé mi kájọ subscribe. Fídíò táwọn ìgàgà wò sálẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún ẹ̀rì tí a kọ subscribe sí SUBSCRIBE subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gba àgò kan sẹ́gbẹ̀ẹ́ àgò yóò lérú ẹ̀fọwọ́ tí àgò yẹn, àgò yóò yí padà, yóò da àgò mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ìṣesí kọjọ́ ọ̀tún fóònù yẹn àbọ̀jọ́ wà láàfin àtòkè ẹ̀ pátápátá tí a kun ní ẹ̀ ní dúdú bí fóònù mi wá kún fún mi, fóònù mi wá kọ awn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Òun gangan ní káfíńkà tẹ̀yẹ nípa ti gba notification yẹn, ìtanilólobó. Ní kété táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tí sọ́ọ̀tì ń jáde, táwọn yẹn ń comment, ń reply to comment, táwa lórí live, èyí ní àkọ́kọ́ tí ọ̀kọ̀ọ̀kan máa rí wa wò bí ìran. Ọ̀fẹ́ ló wá bá dé. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gan. Ilé wa òní, ilé wa ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ wa kò ní nira. Nítorí ti dá inú ọ̀rọ̀ wò ní Ọlọ́run ní fọ́bàjẹ́ kan o. Àwọn tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá yóò bá bomi ìtura sí, yóò fi tó ní kálukú rárá. Àmì àṣẹ. Àwọn táwọn ti subscribe náà, ẹ jẹ́ ká múra ká subscribe. Fídíò tá a fẹ́ wò yìí, ẹni pé màá sọ fún wa wípé tá a bá wo fọ́nrán tuntun tán, fọ́nrán ìtẹ̀ bá wò tẹ́, ẹ jẹ́ ká wò ká tún òkú yí wa dáadáa. Ẹ wá jẹ́ ká subscribe tá a bá subscribe tẹ́lẹ̀. Subscribe yẹn ló fà lórí ọ̀fẹ́ láti padà lọ sẹ́yìn lórí main channel. Àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà ká tó ṣe léyìí, ẹ wá wò wọn lẹ́yọ̀ kejì, ẹyọ kejì, wá wò wọn lọ́gbà. Fídíò tuntun yóò wá máa yé yín sí dáadáa. Ibo lọ̀rọ̀ ti ń bọ̀, ibo lọ̀rọ̀ dé dúró, ibo lẹ́yìn lérò pọ́lọ́ tó dojú kọ, ibo lọ̀rọ̀ lẹ́yìn Yorùbá ti ń bọ̀ wá, ibo ló dá dúró, ibo ló dojú kọ. Ọ̀rọ̀ àwọn pásọ̀ ni, ọ̀rọ̀ àwọn àfáà mùsùlùmí oníṣẹ̀ṣe ni, ibo ní ti ń bọ̀, ibo ló dé, ibo ló dojú kọ. Àwọn ọ̀rọ̀ yóò wá yé wa dáadáa. Ibi tó bá wá dé kó dorí gbà làákàyè wọ́n mọ̀ sọ fún abẹ́lẹ̀ máa sọ wípé ká wọ àwọn fọ́nrán tá a ṣe sẹ́yìn, àǹfààní wà bí orí wà bí àdèmọ̀ kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ náà ni títí láéláé. Àmì àṣẹ. Fídíò tá a fẹ́ wò yìí, ó pín sí oríṣìí mẹ́ta tàbí mẹ́rin. A ó dẹ̀ gbádùn ẹ̀, a ó kẹ́kọ̀ọ́. Àkọ́kọ́ ni wípé ẹni téèyàn bá mọ̀ látòkè délẹ̀, téèyàn ò mọ ìwà rẹ̀ rárá, àbí yẹn kàn mọ̀ briefly, téèyàn ò mọ̀ dáadáa délẹ̀ délẹ̀, kí ọmọ mọ̀ wá gidi dáadáa, sọ yẹ kéèyàn ò sọ ní dúró fún, sọ yẹ kéèyàn máa ṣàgbẹnusọ fún, sọ yẹ kí wọ́n mọ irú ẹni yẹn mọ̀ yẹn dáadáa, kí gbogbo àgbáyé ọmọ mọ̀ yàn. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ lórí yẹn. Tó bá yẹ bẹ́ẹ̀, àárẹ̀kọ̀ rẹ̀ kọ́. Tí ò bá yẹ, àárẹ̀kọ̀ rẹ̀ kọ́ bí fídíò yìí.
Mo sọ pé Ọlọ́run ní jẹ́ ká jì sọ́fìn o. Ẹni tá ó sì mọ̀, ẹni tá a darapọ̀ pẹ̀lú, ẹni tí ó máa bá wa rìn, tí ó gbé wa dẹ́wọ̀n, Ọlọ́run má jẹ́ ká rí. Ẹni tí a máa bá rìn tàbá bá dòwò pọ̀ tàbí a kàn múra wa bí ọ̀rẹ́ tí ó di pọ́lọ́wọ́ ajá sẹ́wọ̀n yóò já sátìmọ́lé, yóò di tí a ò ní lè gbélé mọ́ táwọn ọmọ sákàkiri, Ọlọ́run má jẹ́ ká máa ká fura o. Ìyẹn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé Pásítọ̀ Àgbàlá Gabriel, òun pẹ̀lú Sister Mọ́rẹ́níkejì, ìyẹn tó ní spinal cord, tó léegun ẹ̀yìn, problem eegun ẹ̀yìn, ìṣòro ń pa eegun ẹ̀yìn, tí ó lè rìn, tí ó lè dìde, tí àǹtí sọ pé ó gba àwọn owó kan lọ́wọ́ òun. Wọ́n ní Pásítọ̀ Àgbàlá Gabriel padà jáde àlẹ́jẹ́ lè wípé sàárà ló fi ṣe, pé gbogbo tó bá lóyìn pé òun gbà lọ́wọ́ òun àbí ó ṣẹlẹ̀ nínú chọ́ọ̀chì òun o, àlẹ́jẹ́ lè bí mi ṣe ń gbọ́ wípé wọ́n ní sàárà ló fi ṣe. Mo ṣe ń wá fídíò yẹn, tí n bá tún rí màá mú wá ká wò ká sọ̀rọ̀ lé lórí. Àlẹ́jẹ́ lè bí àwọn yẹn ṣe sọ ipò sọ wípé Sister Mọ́rẹ́níkejì òkúta ní nǹkan tó mú lágídí òpin gbogbo owó tọ́nà ò, sàárà ló fi ṣe fọlọ́run, òfin dá sí tọlọ́run ni. Then ẹ wá rí i pé bí Sister Mọ́rẹ́níkejì ti sọ̀rọ̀ nípa owó, mo sọ pé tá a bá wo fọ́nrán tuntun tán, ẹ jẹ́ ká máa padà sẹ́yìn àti gbé fídíò yẹn jáde before eléyìí. Fídíò yẹn lẹ́ jáde before kílẹ̀ yìí tó jáde. Ẹ lọ wo fídíò yẹn tẹ́ bá ti wò tẹ́lẹ̀, wò látòkè délẹ̀ báyìí sí àwòtẹ́lẹ̀, wò ẹ tó tó wò. Ẹ gbọ́ àwọn owó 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 tí Sister Mọ́rẹ́níkejì ṣírò sí Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́nà àtàwọn àsọmọgbé rẹ̀. Ó wá sọ̀rọ̀ lórí owó kan, 600,000. Ó ní wọ́n wá bá òun, àwọn asọmọgbé Àgbàlá Gabriel, wípé ọ̀gá ní káwọn yá òun ní 600,000, báwọn dá padà. Ìyẹn Pásítọ̀ Àgbàlá Gabriel alẹ́jáde bá ṣe ń gbọ́ wípé ó ní Pásítọ̀ Àgbàlá Gabriel ní kí wọ́n yá òun ní 600,000, pé wọn ò fi yẹn dá sí torí wa pé kí wọ́n yá òun, wípé àwọn ó sì dá padà. Arábìnrin wa ń sọ wípé tóun bá wá yá wọn, tẹ́ bá dá padà sí ìwúrẹ́ sí gbà àti gbé jáde bí fídíò mọ̀ pé ìwà àwọn fídíò tó wà lẹ́yìn dáadáa kí fídíò yóò lè yé yín. Lẹ́yìn kí ló ṣẹlẹ̀ lórí owó yẹn báyìí? Owó yẹn ti di wàhálà o. Owó 600,000 yẹn tí Sister Mọ́rẹ́níkejì sọ̀rọ̀ lé lórí wípé Pásítọ̀ Àgbàlá Gabriel ní kí àwọn yá òun ni, báwọn sì dá owó yẹn padà fún un. Ibi fídíò tẹ́ ní Pásítọ̀ Àgbàlá Gabriel ṣe àlẹ́jẹ́ lèmi ò tí ì rí lójú pé wọ́n ní Pásítọ̀ Àgbàlá Gabriel sọ wípé gbogbo owó tí ó fi kalẹ̀ ní church, ẹnìkan ò mú lágídí, ó fi ṣe sàrà ni. But wàhálà ti wà lórí 600,000 yẹn tí a ó fi ìdí rẹ̀ lórí nínú fídíò yìí. Mo fi máa sọ fún wa pé gbogbo ẹni tójú bá kán, gbogbo ẹni tí bá ń kánjú, tó bá fò fẹ̀rẹ̀, tó bẹ́ sàárín, tàbí gbogbo ẹni tójú bá ń kán tàrà rẹ̀ bá balẹ̀ tó fò sí the end fíìmù kó ń lọ wò ó, ọkàn sunwó ná, ó sun data náà fàkókò ṣòfò ni, nítorí wípé kò lè rí ìtumọ̀ fídíò tèmi ń ṣe. Ó ní tá a fi ń fídíò tèmi yìí fàyọ. Ọ láwọn làákàyè, ọgbọ́n, ìmọ̀ àtòyé, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìbalẹ̀, ká lè yọ balẹ̀ tá a fẹ́ kọ́ fà jáde, ká lè ro múlò, ká fi ṣayé wa. Kọ́lọ́ má jẹ́ ká fi ọ̀rọ̀ ọlọ́rọ̀, kọ́lọ́ má jẹ́ ká fi kọ́gbọ́n. Àrọ̀ tara wa, kọ́lọ́ má jẹ́ ká fi kọ́gbọ́n. Sorry to say, kọ́lọ́ má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa, ọ̀rọ̀ ara tiwa gángan, kọ́lọ́ má jẹ́ ká fi kọ́gbọ́n. Tó bá ṣẹlẹ̀ síyàn, ó better ká fi kọ́gbọ́n. Àwọn tó bá tó wá ṣẹlẹ̀ sí náà, kí lọ́nà àbáyọ fún wọn, ká má fi wọ́n ṣe yẹ̀yẹ́. Then ẹlẹ́ẹ̀kẹta ni wípé Pásítọ̀ Àgbàlá Gabriel, ẹ jẹ́ kí n gbé báyìí kó lè yé wa dáadáa, kó lè yé wa dáadáa, kó lè nítumọ̀. Nígbà tí Pásítọ̀ Àgbàlá Gabriel kọ́kọ́ bẹ̀rẹ̀ charity tó lóun ṣe yìí, tí ń gbé àwọn èèyàn hàn, tí ń dáwó fún wọn, ẹ rí i pé account tiẹ̀ gangan, bank account tiẹ̀ gangan ìní ń lò. Ó ti di iye báyìí o, yọmọ gbé hàn, yọmọ gbé kálukú, ọmọ rí balance, ọmọ rí balance bí ah, bàbá yìí mà lótìtọ́, ọmọ lódodo, gbogbo iye tí ń wọlé pátápátá ní fi hàn, everybody like ẹ̀ gan. Ẹ dẹ̀ rí i pé iná ló trigger àwọn tó wà ní diaspora, àwọn tó wà lókè òkun, táwọn kan pump owó sí, táwọn kan pump owó sí account bá ti gbé kalẹ̀, táwọn kan pump owó sí, táwọn pump owó sí wípé àwọn ọmọ ìyá àwọn olè wà nù ya lóòótọ́, àwọn náà ń jẹ́ ìyá ń bẹ̀, ṣùgbọ́n kan tó fi àjù kan lọ tẹ́ fi ń fi owó ránṣẹ́. Àwọn táwọn Nàìjíríà yìí náà fowó ránṣẹ́, fowó ránṣẹ́, tẹ́ fi ń gbọ́ bùkátà àwọn tó bá yọjú síbẹ̀ pé kí wọ́n ran àwọn lọ́wọ́. Ẹ rí i pé lórí ọ̀rọ̀ tí Muyideen ni wàhálà ti dé, tó ti di pé ń fẹ́yàwó mi, kò fẹ́yàwó mi, ó nà mí, kò nà mí, oríṣiríṣi bẹ́yẹn, ń jáde lọ gbóró, ń lọ ta tẹ́tẹ́, kò ta tẹ́tẹ́. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn dàrú wá tó di pé gbẹ̀yẹn ń pariwo wípé ó gbọ́dọ̀ pé tí Muyideen sájáde ńlọ́wọ́ fariwo, àyàn fi à ń pariwo pé kíní yóò wà transparency now. Gbogbo tí ẹ̀ ń gbà inú account yẹn lẹ̀ ń gbà sí. At the end of the day, gbà táìmù tí ẹ̀ ní gbé fídíò fi hàn. Àwọn táìmù míì tẹ́ pé ẹ ní wà lásìkò yìí pé ẹ ń fi fídíò hàn, Tí àwọn alátùtù máa wọlé, tó wọ́n máa wọlé pé òjòrò máa wà ń bẹ̀ gbàtíjà tí Muyideen wáyé ní Pásítọ̀ Àgbàlá Gabriel fi wá change sí pé àwọn gba account for foundation. Àárín ti foundation yẹn, mi ò rí àárín yẹn tábìlì tó fi foundation gbogbo tó ti kó tó yí sí ti ẹni tó lówó gangan. Orí tẹni tó lówó yẹn gangan, èmi tó ti gbọ́ sí i pé táyà owó láti bá ń wọlé o, ọ̀dọ̀ aláàárẹ̀ yẹn gangan ni account wọlé ní aláti wọlé sí. Àwọn kan ìyá sojú kan tí wọ́n mọ̀ lọ wò pé èló ló ti wọlé, èló ló ti wọlé, kó tó di pé náà tó di wàhálà yìí pé ah, owó tẹ̀ ń gbà lọ́wọ́ òun yìí kò ní géèjì, kò sì ní pé yóò tiẹ̀ stop rárá. Kó tó di pé Sister Mọ́rẹ́níkejì fi gbé ta táwọn kúrò mẹ́yẹn òpin ẹgbó kíkẹ́ sáyé ẹwà rí yẹn bọ̀. Nísìnyìí, ẹ rí wípé gbogbo àyè náà là ń pariwo wípé ó yẹ kí bàbá yìí ó jáde kó ṣàlàyé ara rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, tó bá jẹ́ pé ọmọlúwàbí èèyàn ní Pásítọ̀ Àgbàlá Gabriel, tó bá dẹ̀ jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló ń ṣiṣẹ́ fún, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lórí ìpè Ọlọ́run tó fi wọnú iṣẹ́ yẹn, àsọmọlúwàbí èèyàn kó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìran Yorùbá. Ẹ̀rí pé náà tẹ̀ máa ń sọ̀rọ̀ ìwà ìwà gbogbo àgbáyé fẹ́ lẹ́ pé ìran wa yìí ló níwájú. Àfi máa fura wa mọ́ kárí wípé kálukú rí tí ń jó tìtàn tó di jó jòdòdó lára wa. Ẹ̀rí pé bàbá yìí ò jáde láti fura rẹ̀ mọ́ dìsín bá yẹn sọ̀rọ̀ yìí. Kàkà tí ó fi wá jáde tí ó fura rẹ̀ mọ́, èébú wọn ní ń bú, ìpè wọn ní ń ṣẹ́. Èmi ò tí ì ráwọn fídíò tí ìbá ti rí ẹjẹ́ rì mí, èmi ọmọ gbé wá fún wa lẹ́yìn kọ̀ọ̀kan. Mo sì ń ṣáàjì fáwọn fídíò yẹn torí táwọn mú jáde tí ọmọ kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí lèmi wà áfítà táwọn ọlọ́gbọ́n kọ́ ń bẹ̀, táwọn ọmọ wa náà ó lè jókòó tí wàá wo fídíò yìí. Ìyá ó pe bàbá, bàbá ó pe ìyá, ẹ pa àwọn ọmọ, ẹ pa alágbè àwọn ọmọ tẹ́ ń gbà tó, ẹ pa àwọn aládùúgbò, àwọn alábàágbé yín, wọ́n subscribe sórí channel kan, subscribe sí kó ń kálukọ́ tẹ notification, ká máa gbádùn rẹ̀, ká máa kọ́ra wa lẹ́kọ̀ọ́, ká máa rọgbọ́n kọ́ bí gbogbo táwọn gbé jáde yìí. Abẹ́ lórúkọ Ọlọ́run bá bá ṣíà rẹ̀. Kí máa fẹ́ fàyọ ni wípé iṣu atayẹn tó wá ṣẹ́kalẹ̀ láàrin òun pẹ̀lú Sister Mọ́rẹ́níkejì yìí, Pásítọ̀ Àgbàlá Gabriel jáde dísìn yìí káwọn èèyàn kó fi hàn àwọn àgbáyé wípé kó fi hàn gbogbo wa wípé ah, nǹkan ṣẹlẹ̀ yìí o, inú òun ò dùn sí. Number one. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ọjẹ̀bi ni ọjàre ni yóò wé àwíjàre lẹ́yìn òtítọ́ lọ́dà gẹ́gẹ́ bí pásítọ̀. Ibi ọba ti ṣe ní sí ah, ẹ dáríjì mi, àárín yìí, àárín mi gàrí pé mo ṣàṣìṣe, ó tọrọ àforíjì. Ẹ̀rí wípé gbogbo ìtìká yẹn bínú tó, ó tọrọ àforíjì yẹn lásán, inú kálukọ́ wálẹ̀. Dẹ́n bínú tá à ń bínú yìí, kì í ṣe pá ń bínú sí i kí ilé ayé rẹ̀ ó lè da, kó restructure ìrìn àjò rẹ̀ ìní ẹwà rí yẹn. Dẹ́n mo fẹ́ kí a tún ká tó ṣàgbéyẹ̀wò nǹkan kan. Tó bá fẹ́ kí iṣẹ́ Ọlọ́run tó lòun ṣe yẹn kó tẹ̀síwájú, káyọ̀ dẹ̀ nígbàgbọ́ nínú rẹ̀, tí ó bá máa àwọn ìgbésẹ̀ tí mo sọ yìí, yóò padà lose standard, yóò padà kó gbálé. Dẹ́rẹ́ rí i pé àwọn fọ́nrán tí mo ṣe sẹ́yìn, mo sọ pé ah, odidi ẹ̀ka mo wà ń fi fídíò tẹ̀yìn. Mo fi àná Muhammad tóbi ọlọ́ba mo fi ṣèbúra, mo fi Jesus Christ mo fi ṣèbúra, mo fọ̀rọ̀ mo fi ṣèbúra. Ẹni tó bá wo fọ́nrán mi tuntun tí ó bá subscribe kó notification button, kó padà sẹ́yìn kọlu àwọn fídíò tó wà lẹ́yìn, ó sọ ìfànù, ọsọfànù. Fídíò yìí gangan kó lè yé yẹn dáadáa. Tí ẹ bá wò tá àfi kẹ́ tó ń bá wọn tẹ̀yìn lọ àbí àwọn yìí tá a ṣe before ilé wá wò wọn lọ, fídíò yóò tún wá yé yín dáadáa, yóò wá tún nítumọ̀ rere ju alákọ̀ọ́kọ́ lọ lójú yín. Bàbá yóò dúró ń dúró wípé kó fọmọlúwàbí hàn. Bàbá yóò dúró ń dúró wípé pásítọ̀ gidi tó gba ìpè lòun. Bàbá yóò dúró ń dúró wípé kó fi àpọ́nlé yẹn kó fi pọ́n gbogbo àwọn pásítọ̀sì yòókù lé, káwọn náà máa yìn pé ah, kò sẹ́ni tí èsì mistake ló tọ́ bó ṣe jáde àṣẹ òjíṣẹ́ Ọlọ́run tó dẹ̀ túbá, ó dẹ̀ bí òǹkálukú ọ̀run òǹkálukú àwọn tó sì tọrọ àforíjì lọ́wọ́ wọn, àwọn tó jáde sí tí wọ́n nífẹ̀ẹ́ rẹ̀, tí wọ́n bá sọ̀rọ̀ kó wọ́n bá lè dànù, kó wọ́n bá lè ṣubú nínú ayé, ó tọrọ àforíjì lọ́wọ́ bẹ gbogbo wọn. Rí i pé everybody ní inú wọn ó dùn sí ní àti máa bá ní àjò rẹ̀ lọ, ó tún rọrùn fún un. Ẹ wà rí yẹn. Lẹ́yìn mo sọ̀rọ̀ kankan níbi àwọn fídíò tó rí kọjá wípé tí bàbá yìí ọ̀bá ní lọ́ọ̀yà, ẹ di ọ̀rọ̀ tí mo sọ yìí mọ́wọ́ sí o, ẹ di mọ́wọ́ sí bàbá mi, ẹ̀yọ́ mọ́ mi o. Tí Pásítọ̀ Àgbàlá Gabriel tí ó bá ní lọ́ọ̀yà tí personally tí ó gbà fún foundation yẹn gangan, mainly of that foundation, tó bá lóun náà fẹ́ máa ṣe church àti church tó kó méjèèjì papọ̀, or pastor kan fún foundation, pastor kan, ah, I'm very sorry, lawyer kan fún foundation yẹn, lawyer kan fún ti church, it's very compulsory. Lórí bí sẹ́ń rìnrìn àjò rẹ̀ yìí, èsì ní kí Pásítọ̀ Àgbàlá Gabriel kọ́ padà ṣẹ̀wọ̀n. Èmi ọ̀tọ́rọ̀ ẹ̀wọ̀n fún o, mi ọ̀tọ́rọ̀ àtìmọ́lé fẹ́ni kankan. Ọlọ́run jẹ́ ká gbogbo, Ọlọ́run jẹ́ ká ṣẹ̀wọ̀n, Ọlọ́run jẹ́ ká sàtìmọ́lé. But ìrìn àjò èèyàn gbà mí, ẹni tó bá nílà káyè, tó bá lọ́gbọ́n, tó bá wo ìrìn àjò tó mọ̀ ẹ̀dá bá rìn gbà mí, ọkàn rẹ̀ ó sì máa sọ fún un pé tí bàbá yìí ò ní gbé rẹ̀ sínú wàhálà, tí bàbá yìí ò ní gbé rẹ̀ sínú fìtínà, tí bàbá yìí ò ní gbé rẹ̀ sínú pákáleke ìpáyín kéke, tí bàbá yìí ò ní gbé rẹ̀ sẹ́yìn rin bàdàbà tí ọmọ sojú kíókíó, tí ọmọ fi mú dánrin báyìí nínú àtìmọ́lé, nítorí pé ìrìn àjò tí bàbá yìí rìn ń fara pẹ́ etí bèbè ẹ̀wọ̀n, ń fara pẹ́ etí bèbè ẹ̀wọ̀n. Ẹ dàrí pé mò ń ké, mò ń pariwo.
Ìwà rò pọ̀ orí fídíò mi wò tákù bá ráhùn fídíò mi wò ni ó yẹ kó ti change gbogbo àwọn ọmọràn tí mò ń gba iyọ̀ yẹ kó mú un lò. Ìyẹn gbọ́dọ̀ túbá ni sọ́gbà bá tó máa kọ́ yẹn wípé ẹ̀ kéèyàn túbá, even gan láàrin ọkọ síyàwó, tọkọ bá fi pé tọ́ ah òun ti ṣèyàwó òun one and one, kó kúnlẹ̀ fún kó bẹ̀ yọ tanú ìyàwó yẹn pátápátá ni láì sí pé ìyàwó react. Lẹ́nu ọkọ àti ìyàwó tó wà nílé náà, tíyàwó fi pé ah mà ti ṣe daddy wa, tí daddy gan ò tí mà rárá, daddy ń dé báyìí, ó kí wọn tán báyìí, ó dì mọ́ daddy pé àmúṣẹyìn, kí ló dé? Ó kúnlẹ̀, ó ṣàlàyé. Àà sọlọ nìyẹn ni ó máa tanú ọkọ yẹn ni. Bẹ́ẹ̀ náà lọ máa tóbi, bẹ́ẹ̀ náà ni ọ̀rẹ́ àtọ̀rẹ́, gbogbo ẹ̀dá tó bá ti fi ìpòhùn tóbi nínú ayé pé òun ò lè ṣe sọ́ọ̀rì bó ṣe kéré tó yẹ, òun ò lè bẹ̀yàn, ó ní sọ̀rọ̀ ńláńlá. Kọ́dà ó lè pa ọ̀gọ́lọ́gọ̀ dúkìá tó lọ́n bá ṣe fún un, sọ́ọ̀rì tí ò lè ṣe, ó lè pa gbogbo rẹ̀, ó lè kó sínú ìyọnu. Ẹ kí sáà nìyẹn o. Sọ yẹ kó gba lọ́ọ̀yà bí ọ̀yẹ́ bí fídíò yìí ẹ rí. Tí ó bá wá gba lọ́ọ̀yà, kí ni ó fẹ́ ṣẹlẹ̀ sí? Ẹ gbọ́ bí fídíò yìí. Then ẹ rí i pé mo ti sọ ń pilẹ̀ pé àkáǹtì ààrẹ ló fi bẹ̀rẹ̀. Àkọ́gbọ́n bí fídíò yìí o. Ẹ rí i pé mi ò kí ń gbé wá lábọ̀, ẹ̀kún dẹ́mdẹ́m ni tí ó wúlò fún ara tárò kọ́kọ́ mbẹ̀. Àkáǹtì tiẹ̀ ló fi bẹ̀rẹ̀. Ìgbà wọn ló yí sí foundation, ìgbà pò ní ti foundation tó tún gbé sí àkáǹtì aláàárẹ̀ tí náà ó ní problem. Then nísìnyìí ó ti tún wá lo another method yìí pé ọ̀nà táwọn ọmọ ìgbà fi ṣe ń sìn nìyí. Irú method wo gangan ni? Ṣé method yẹn kò tún ní gbé dẹ́wọ̀n? Tí kò ní gbé láti mọ́lé? Ṣé kò ní máwọn èèyàn múgùn? Irú àkáǹtì tọ́jà má ti jẹ́ kí mi ọbẹ̀ ẹ má ti jẹ́ kí n bẹ̀rù àkáǹtì yẹn. But if care is not taken, àwọn èèyàn ní padà dáwó fún mọ́. Ẹ rí pẹ́mi ẹlòmíì yìí gẹ́gẹ́ bí àwọn fídíò tí mo ṣe sẹ́yìn wípé kí ni ìdí tí àwọn èèyàn fi ń dáwó fún ọ̀tẹ̀ fi ń ṣàánú? Ìdí tó kálukú fi ń ṣàánú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìdí tó ní kálukú fi ń ṣàánú o. Ẹlòmíì ọba kan lẹ́sẹ̀, kọ́ kán lọ́rùn, kọ́ kán lọ́wọ́, kán gbogbo ẹ̀, kọ́ kán gimú, kó déwájú ẹ̀ tọ́ sàrà, kò ní fẹ́ kọ́bọ̀ báyìí kò ní ó dẹ̀ wà lára ẹ̀. Ẹlòmíì tó rí àìsàn tó ń ṣe ẹlòmíì tó fojú rí báyìí pé èèyàn ló yẹ Ọlọ́run sọ èèyàn lórí báyìí, bó ṣe wá ní àbó ṣe tún ní àjẹkẹ́mi náà ìfilẹ̀ o, ilẹ̀ ẹlòmíì fi ń ṣe sàrà. Ẹlòmíì ń bẹ owó yìí pọ̀ tabua, bóyá wọ́n dáa fún gangan ni wípé àbíkọ́ ọmọ ṣàánú o, kó yọ ọmọ parẹ́ o, dandan yọ ọmọ ṣàánú. Ẹlòmíì wà yóò ru ọ̀rọ̀ ara tiẹ̀ gangan lọ wípé ìwọ náà ọba ọ̀nà tí mo gbà dé ìlú òyìnbó yìí ìrọ̀rùn lọ́ba dé. Ẹlòmíì ọ̀pọ̀ náà tó ń gbà débẹ̀ pé owó run, owó run, owó run gidi, ọmọ pé òun lè débí àlẹ́dọ̀bí jọ lọ́ni kọ́wọ́ lóyìnbó ọ̀sẹ̀ tún bẹ́ẹ̀. Sàárà yẹn lòmí ọmọ ṣe ni lọ́jọ́ kókó ìwọ náà bá kó bá dábọ̀ lọ́mọdé kí n rí gbogbo ọ̀nà tí yẹn bá gbé àṣàgbà kó tí yẹn fi pàdé lórí burúkú mọ̀jẹ̀ ọ́ pàdé òmùjọ wọn pàdé rẹ̀ nítorí wọn fi rìn kàṣàkàṣà tí wọ́n fi wá tó yìnbó fi gbé òun lẹ̀ pé yá ẹ̀dá padà sílùú rẹ̀. Láì ní mú dúkìá kankan kó ń bẹ́ẹ̀ mórí ń lọ yẹn ọ̀pọ̀lọpọ̀ wọn. Ń bẹ̀ yẹn àkóbá àdábá ọlọ́mọdé àrí lẹ́yìn pàápàá jùlọ ibẹ̀ yẹn ilẹ̀ ìbọn ni tí oníkálukú ní níbọn lọ́wọ́ tó bá ti lọ rẹ́jísà fún ẹyán fún kálukú mọ́ ni sọ ẹnì kò ní kẹ́nìkan wá ní ẹni àwọn ìjọ tara yín mọ́ ni sọ wọn lẹ́nu mi lè jáde tí ò ní wọlé mọ́. Ọlọ́mọdé arúgbó àṣìta, mọ́jà arúgbó àṣìjọ, mọ́jà ṣe kòńgẹ́ abúlé, mọ́jà abúlé ṣe kòńgẹ́ wa. So ìdí tó kálukú fi ṣe sàrà ọ̀pọ̀ ńlọ́fà tó jẹ́ wípé àwọn tó wà ní diaspora, ẹlòmíì mọ wàhálà tó ṣe kó tó dọ̀hùn, ọmọ ìrìn àjò tó rìn gbogbo rẹ̀ nígbà fi ṣe sàrà wípé ọlọ́mọdé òun padà dé nígbà tí ó wò ó, nígbà tí ò ní ṣeré bẹ́ẹ̀. Ẹ wà rí yẹn, ìyẹn lọ bẹ́ẹ̀. Dẹ̀ method wo gangan iná fẹ́ máa fi gba owó? Mo sọ pé bí fídíò yìí akẹ́kọ̀ọ́ gan bẹ́ẹ̀ o, a sì gbádùn fídíò yìí gan. Níbi bá sọ pé gbogbo ẹni tó bá kájú tó fún sáré àbúfú ti di ẹ̀dì orí ọmọ wulẹ̀ wo fíìmù yìí mọ́ ọ̀fà àkókò ṣòfò, ó sun dátà ná. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni lórí. Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ, mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ. Kí ni àníyàn Ìyálájé courtroom? Ẹ rí i pé mo ti ṣe fídíò fún Ìyálájé sẹ́yìn pé èsì ní kọ́lọ́pàá má padà gbé Ìyálájé, èsì ní kí ọlọ́pàá kó má padà gbé Ìyálájé, èsì ní kí Ìyálájé gan kó má fọ̀sọ̀ pé ń gbèrú kọba. Ọlọ́run kò ní jẹ́ ní làfi ń gbàdúrà fún wọn, làfi ń ta wọ́n jí. Ó ní àfi ń ta wọ́n jí. Ìyálájé gangan gbọ́dọ̀ ní lọ́yà. À ń wo màmá yìí pé ó lajú, màmá lajú ju pásọ Àgbàlá Gabriel lọ bọ̀. Ẹni tí ò wá lajú rárá, ọ̀dà tí màmá yìí gbá front tí ń gbá báàgì fún ẹ, wà rí wípé tọ́rọ̀ bá gbọ́ àwọn méjèèjì, ẹni tí àgbékọ̀ lajú yìí wọ́n fẹ́ fífọ̀ òun, ẹjọ́ fífọ̀ rẹ̀ jẹ́ tí ẹ̀kọ́ lajú lọ, torí wọ́n máa blame Ìyálájé wípé, ah, why ìwọ lajú gbẹni yìí lọ? Òun defend iwájú, òun defend ẹlẹ́yìn, ẹni òun defend ló ti wọnú akolo yìí, wọ́n náà ti wọnú akolo pẹ̀lú rẹ̀. Táwọn bá wá síjú àwọn méjèèjì gbà ní àwọn méjèèjì, pásọ Àgbàlá Gabriel kó síjú àdúgbò pé àkọ́mọ kankan kọ́lẹ̀ ní tí ń control ẹ̀ náà ìkún ó mú. And that is the reason tí mo fi ń ṣe àkíyèsí fún Ìyálájé kó tó di pé yẹn lè dúró ní dúró wípé èèyàn máa defend èèyàn, kó tó di pé yẹn lè dúró ní dúró wípé, ah, ẹnì yìí mo dúró tán fún ìyẹn gbọ́dọ̀ rẹ nìyẹn tán o. Ọ̀pọ̀lọpọ̀ nínú wà rẹ̀ yẹn gbọ́dọ̀ mọ́ ọ dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ wípé Tó bá ṣe àwọn èèyàn láì ní tì bẹ́ẹ̀ ni tọ́sẹ̀ gan, yóò kọ́kọ́ pè Ìyálájé náà pé ẹ Ìyálájé, òun ti dáná o, òun ti ṣẹ̀ṣẹ̀ gbé o, kí ló dé bá bá títí títí. So ẹni tó jẹ́ pé Ìyálájé gan ń ròyìn rẹ̀, ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ní fídíò yìí wípé tó bá ní problem, tó bá ní ìṣòro pẹ̀lú ẹ̀, tó bá ti dáná níbì kan, yóò pa fóònù, kò ní dẹ́ni yẹn ló mọ̀. Ìyálájé ò dẹ̀ rí nǹkan kan ṣe lórí rẹ̀, which means pé Ìyálájé gangan, tí ọ̀rọ̀ bá dùn pẹ̀lú Ìyálájé papọ̀, tọ́rọ̀ dá àwọn papọ̀, kò ní gbé call Ìyálájé gan náà mọ́, torí tí bá wọn ní ikú tí ń pọ̀jù bẹ́ẹ̀ ni òwe ló ń pa fún ni. Èèmọ̀ tó bá dẹ̀ ní pé wọ́n hàn àwọn kan lójú ẹ, bọ́yọ̀ ọ̀rẹ́ ẹ̀ka ọ̀rẹ́ ẹ̀ka ni tí ń lọ àwọn kan jìbìtì lójú ẹ̀ka, wáyé mo lù fún ọ, wáyé mo lù fún ọ, yóò lù ọ náà jìbìtì bọ̀ báyà. Jìbìtì alákọ̀ọ́kọ́ tó bá kọ́ lù yẹn èló ti yẹ kí Ìyálájé ó gbé jáde. Jìbìtì alákọ̀ọ́kọ́ ibi tọ́kọ́ ti misbehave alákọ̀ọ́kọ́ yẹn, kò gbọ́dọ̀ give ẹni, kò gbọ́dọ̀ give ẹni second chance, kò gbọ́dọ̀ give Pastor Àgbàlá Gabriel ní chance. Ẹni tó bá fẹ́ máa gbá front, kò gbọ́dọ̀ fún ní chance rárá, àtọ́látọ̀, kò gbọ́dọ̀ fún ní chance. Ìbílẹ̀ tó bá ti report ẹ̀yọ̀ kan fún ẹ tó lẹ̀ síwádìí lọ́wọ́ ẹ̀ torí kó tọ́ ni wàá gbé síta ni. Òun náà mọ̀ pé ayé ọ̀gbọ́n lè gbé ọ̀gbùsì láàyè. Ṣùgbọ́n tó bá ń package ẹ̀, ẹ má jẹ́ kánà tí ìlọ́ba jẹ́ iṣẹ́ Olúwa níṣẹ́ kínní kan ni yóò padà rẹ ni tí ń defend rẹ̀ gan lẹ́wọ̀n. Ẹni tí mo sọ ìmọ̀wé sọ, Ọlọ́run jẹ́ ká sẹ́wọ̀n o, Ọlọ́run jẹ́ ká síre o, Ọlọ́run jẹ́ ká síre, má jẹ́ ẹjọ́ ẹlẹ́jọ́ di tiwa o, ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ tá a mọ̀. Ẹ wo iye tí ẹ ń sírò sábàdà Gabriel lọ́rùn, ẹ wo àwọn ẹ̀sùn tẹ́ ń kà sí lọ́rùn. Ìyá yìí ń sìn kò lè rọ́rọ̀ rẹ̀ yọ pọ́ mẹ́ẹ̀mọ́ Ìyálájé, kò lè rọ́wọ́ yọ pọ́ mẹ́ẹ̀mọ́ bí tọ́rọ̀ dé gbóyè pé wọn ò defend ẹ̀ mọ́, torí tó ti create kalẹ̀, ó ti involve Ìyálájé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì ti ń bára rẹ̀ láti diaspora, ọ̀pọ̀lọpọ̀ àwọn míì torí Ìyálájé ni pé Ìyálájé ẹ̀rí yọ́ mi kíní, torí yín làwọn fi ra àkànṣọ fún yín ni, torí pé ọjọ́ ọmọ yín ni ẹgbẹ́ fọ́ǹtì ẹgbẹ́ báàgì fún ló já máa kórè lọ́wọ́ gbanú tá à ń ṣe yìí. Mélòó lára gébù, mélòó lára gébù, mélòó ni ara rẹ̀ bó láti máa rí ọlá àti yín táwa mọ̀ tẹ wà ń bì Tàdé mọ̀ pé ọkùnrin tó gbúra burú pẹ̀lú yín rí ẹ̀ẹ́dẹ́ nìkan jìbìtì rí wà yín dáa bí pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyàwó ni yín ilé jẹ́ ká máa ṣoore fún màmá. Ọ̀pọ̀ èèyàn ní wọ́n bá àbẹ́lẹ̀ mi ọ̀bá rò bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó fúrẹ́mù ẹ̀ lórí Ìyálájé. Jáfọ̀ Ìyálájé ò lè rí ọwọ́ yọ nínú ọ̀rọ̀ Pásọ Àgbàlá Gabriel báyìí, ibùgbọ́n ọdún 7 ọdún 3 sóni kò lè rọ́ yọ kó mẹ́ẹ̀, torí àwọn tí ń sọ̀rọ̀ ọ̀lẹ̀, èyí tí ń sọ̀rọ̀ ilé, tí ń sọ̀rọ̀ títọ̀ ọ̀hún tó ti involve Pásọ Àgbàlá Gabriel, tọ́pọ̀lọpọ̀ dẹ̀ máa connect mọ́ Ìyálájé pé influence yìí la fi bá dòwò pọ̀. If not, tata ló máa rí, ta ló mọ̀ òkòló rẹ̀ lọ́yọ̀ọ́? Ẹ̀wà nìyẹn, ta ló mọ òkòló rẹ̀ lọ́yọ̀ọ́ láti sọ àfihàn fún Ìyálájé tí wọ́n advice wọn. Tí à bá sọ́ra, bàbá yọ tọwọ́ wọn bọ́ná, yọ tọwọ́ ọ̀nà Ìyálájé bọ́ná, wọ́n méjèèjì tọwọ́ yóò jóná ráúráú, because ẹni tí ẹ̀ ń tẹ̀yìn gánlẹ̀ ń defend yìí, ẹ mọ díẹ̀ nù wà rẹ̀ pé ó ń create problem, but kò lè face problem. Yóò dá wàhálà kalẹ̀, ṣùgbọ́n kò lè gbóde wàhálà, yóò pa fóònù ni, kò ní bẹ́ẹ̀ lẹ́ni bọ̀dì ló mọ. Ẹ tí mọ̀ wáyé mọ́ tẹ̀sí fúnra yín sọ, ẹ tí mọ̀ wáyé mọ́. Tí a bá rẹ̀ ní abánigbé mọ́mọ́ wẹ̀ ni ọ̀tá ẹni ni níta bá ti wá mọ̀ níwà rẹ̀ yẹn, tẹ́ bá ti mọ̀ pé ó lè tako sáàlù àti yín, immediately lẹ́ ti correct ẹ̀. Tí ó bá ti gbọ́, immediately lẹ́ ti depart lẹ́yìn ẹ̀, ẹ̀ ti separate ara yín. Jẹ́ manage lágbájá torí mò ń mówó lára rẹ̀, gbogbo owó double yọ padà tó ná fẹ́jọ́, gbogbo lè bá sẹ́wọ̀n, double yọ padà ná fún court, fún lọ́ọ̀yà, fún gbogbo ẹ̀. That is why gbogbo game tẹ́ máa ń play, you need to play your game wisely. If not, yóò bọ̀ sí gàgà orí ọ̀bọ̀ sátìmọ́lé. Ẹ̀wà rí yẹn dẹ́mu afẹ́kẹ́ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ ká gbádùn fídíò yìí gẹ́gẹ́ bó ṣe máa sọ, ká kọ́gbọ́n mẹ́ẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ.
Receipt tí Mọ́rẹ́níkejì fi sanwó fún Àgbàlá Gabriel òun nìyẹn.
Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, fine. O ti sọ pé ọmọ yẹn ó willingly fún yín lówó ní ṣọ́ọ̀ṣì yìí ni. Jọ, 600,000 tó yá lọ́wọ́ aláàárẹ̀ kọ́. Ẹ̀yin èèyàn, receipt 600,000 yẹn. Dàmọ́lá àbí kí lórúkọ ẹ̀? Gabriel Dàmọ́lá òun lórúkọ ẹ̀. Ẹ wò lókè, òun nìyẹn. Come and explain to Nigerians kí lè tó fi já 600,000 lọ́wọ́ kejì. Mo ti accept ní pé gbogbo àwọn tó owó tó kù, 850 owó táyà, òun owó oúnjẹ 750, gbogbo ẹ̀, mo ti accept báyìí ní pé ó willing ní ṣe yẹn, but 600,000 tó dá yẹn, tó yá lọ́wọ́ ẹ̀, ó máa dá padà. Jọ, nítorí Ọlọ́run, you need to come out now. Ṣé bó ti jáde sọ̀rọ̀ ní pé ọmọ yẹn ṣe sàrà ni? Òun máa wá bọ́ tàǹsìn wá explain 600,000 tó yá lọ́wọ́ ọmọ yẹn. Tó o bá fi lè explain, ìjà máa bẹ̀rẹ̀. Ìjà èmi àti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, Gabriel. Gabriel, ìjà èmi àti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So guys, this is the receipt. Gbogbo yín tó ẹ̀ tẹ́ ẹ̀ sọ pé lady yẹn ń parọ́, kò lè jẹ́ bẹ́ẹ̀. Receipt mo ti post sí yín lókè yẹn, òun nìyẹn. Ẹ ṣé gan.
Fún wa lówó.
Sí pé gómìnà ti reach out sóhun, wọ́n ti gbowó wá.
Ó ní ká kí bàbá Tinubu, ká kí gómìnà, ká kí everybody, but kò fún wa anything. Ìgbájúgbàmù ló fi padà lé wa kó mbẹ. Even àwọn èèyàn sì wà ń bẹ̀ dọ̀la. You can go there and investigate. Ẹ ó kàn nǹkan tó ṣe ni pé ní last week Sunday, Ṣé ń gbọ́ sà mà? Ní last week Sunday, mo ti wà ní church láti bíi 3 weeks. Mo lọ fún help ni torí mo ní accident. So a dẹ̀ ti try gan àti ní over bíi 15 million, so wá kù díẹ̀ kí gbogbo ẹ̀ balance. Mo dẹ̀ lọ síbẹ̀ fún help, ó dẹ̀ ló máa help wa. Tẹ́ bá wo fídíò kan tó send tó káwọn aláìsàn jọ, tó ní pé òun máa help wọn, tó pé federal government sí, mo wà lára àwọn tó wà ń bẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? So later, ìgbà tí after 3 weeks, ó wá sọ fún wa, ó ní pé ìjọba ti dá wa lóhùn, ká dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé gómìnà, wípé so nǹkan tó fún wa, òun máa fún wa after service ìjọ Sunday yẹn. Like that was last week Sunday. Sọ̀rọ̀ mi yé yín? So ìgbà tí a ṣe service tán, ó wá kó wa lọ sọ́fíìsì ẹ̀. Gate méjì ló wọ ọ́fíìsì ẹ̀, kan gba wájú jáde, kan gbẹ̀yìn jáde. So ó wá tí wàá mọ́ ní ọ́fíìsì yẹn, ó kàn déédéé lọ gbẹ́ran jáde ni, ló bá fún wa lẹ́ran jẹ. Àdẹ̀mọ̀ tó mẹ́ran tó fún wa jẹ, kò yẹ kó fi ṣe nǹkan kan fún wa o. Ó kàn fún wa lẹ́ran ẹ̀jẹ̀, wọ́n ti dín ẹran yẹn. Ó fún àwọn ọmọọṣẹ́ ò jẹ́ ń bẹ, anybody jẹ́ bí, ó kàn fún wa lẹ́ran jẹ. So after pàtó fún wa lẹ́ran jẹ yẹn tán, ló wá pé àwọn méjì kan wá pé kán wo àwọn tí wọ́n lè pick nínú wa. Àwọn ẹ̀sà pick bí èèyàn eight tán ní stroke. Àwọn ẹ̀wà làwọn máa fi mọ́tò gbé wọn lọ sí Èkìtì ní ọjọ́ Monday láti lọ treat wọn. Àṣé fake ni. Ìgbà tó di ìgbà táwọn yẹn lọ tán, tá a jẹun tán, ló ní ká máa lọ, pé òun ò lè fún wa ní gift tíjọba ní kò fún wa mọ́, wípé torí àwa tá a ní hospital tá a lọ, torí gbóbì lèmi ti ṣẹ̀ṣẹ̀ tèmi. So ó ní àwọn tí wọ́n ní hospital lọ́ máa kó lọ, pé àwa tá a ti lọ hospital, wípé òun máa fún wa lówó láti lọ fi continue treatment wa, pé ìjọba ti dáhùn lóhùn. Even ìgbà táwọn service jọ yẹn, ps sọ pé 8 million tó wọlé fún assistant tíjọba ṣe fún wa àtàwọn tó wà ní diaspora àtàwọn èèyàn tó ló láwọn èèyàn lọ́wọ́ lóòótọ́. So later, àgbà tí àwọn people yẹn wá lọ tán, ọmọ àwọn èèyàn mẹ́jọ tán náà máa kó wọn lọ sí Àkúrẹ́ níjọ́ Monday. Ìgbà tílẹ̀ Monday mọ́ tó dago 10, ló bẹ̀rẹ̀ rán àwọn boys pé kán lé ogun àdánù nìyẹn. So ẹran tó wá fún wa jẹ yẹn, nǹkan tí méjì sọ́kọ́ ni kódà kó fẹ́ràn ẹ gbogbo dẹ̀ ó fi ń pa iyì àwọn èèyàn ni, kí wọ́n má lè béèrè nǹkan mọ́, àbí pé tó bá rí kán máa bẹ̀rù, àbí pé bóyá pé kó fi gbàrà wọn ṣá bọ́ kó lè gbàrà wọn tèmi o, tó rọ́pọ̀lọ́ tèmi ò kú o. Torí nǹkan tí mo wò ni pé nínú àwọn tá a jọ jẹran jọ yẹn, ó yẹ kí iye wọn ọ̀pọ̀lọpọ̀ ti ṣì náà, kí wọ́n tún wá sàn láì kan ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín bẹ́yẹn? So nǹkan tó jẹ́ kí mi voice out ni pé if anything happen to me spiritually, mo máa attack ẹ, mo dẹ̀ máa hold ẹ, because ewu lẹ́ran tó lọ fún wa nínú ilé, tó fún everybody, tó serve everybody, tó tilẹ̀kùn mọ́ wa, tó dẹ̀ mission bá jẹran ẹ lójú ẹ̀, àwa jẹran ẹ tán, wá change ọ̀rọ̀, wá ti wà bọ́tà. Nǹkan tí mo sọ ní ìparọ́ mọ́, tí n bá parọ́ mọ́, kí gbogbo ègún Bíbélì ṣẹ́ mọ́ mi lára. Àmọ́ tó bá jẹ́ òótọ́ mo sọ, gbogbo ègún Bíbélì tó fi lù jìbìtì yẹn, ó máa ṣẹ́ mọ́ lára àtìyàwó àtọmọ ẹ̀. Mo sọ àwọn fídíò tó máa ń post pé òun rán àwọn èèyàn lọ́wọ́, àwọn ọmọ ọjọ́ ẹ̀, ìyàwó ẹ̀ lọ hospital lẹ́yìn church ńbẹ̀. Ibẹ̀ ló máa ń gbá àwọn ọmọ ìjọ tó bá sì kìlọ̀ lágbówó fún wọn ládàbí para àtà aráta tó bá lọ bẹ̀ kò kí ń ẹ̀pọ̀ ẹ̀, ó máa gbá ni. I can say it anywhere. Hello ma.
So fídíò yẹn tó ṣe tó kọ́ lọ governor of Oyo State.
Wọ́n fún wa lówó.
Ó sí pé governor ti reach out sóhun, wọ́n ti gbówó wá.
Ó ní ká kí bàbá Tinubu, ká kí gómìnà, ká kí everybody, but kò fún wa anything. Ìgbájúgbàmù ló fi padà lé wa kó mbẹ. Even àwọn èèyàn sì wà ń bẹ̀ dọ̀la. You can go there and investigate. Àwọn èèyàn wà, even wọ́n gbá ẹ̀mí gan létí. Àwọn èèyàn wà ń bẹ̀ dọ̀la tí wọ́n sì ń jìyà, tí wọ́n rówó àti owó mọ́tò àti kóńtì ọ̀jẹ̀. You can go there and investigate. Wọ́n fún wa lówó.
Sí pé governor ti reach out sóhun, wọ́n ti gbówó wá.
Ó ní ká kí bàbá Tinubu, ká kí gómìnà, ká kí everybody, but kò fún wa anything. Ìgbájúgbàmù ló fi padà lé wa kó mbẹ. Even àwọn èèyàn sì wà ń bẹ̀ dọ̀la. You can go there and investigate. Ẹ ó kàn nǹkan tó ṣe ni pé ní last week Sunday, ṣé ń gbọ́ sà mà? Ní last week Sunday, mo ti wà ní church láti bíi 3 weeks. Mo lọ fún help ni torí mo ní accident. So a dẹ̀ ti try gan àti ní over bíi 15 million. So wá kù díẹ̀ kí gbogbo ẹ̀ balance. Mo dẹ̀ lọ síbẹ̀ fún help, ó dẹ̀ ló máa help wa. Tẹ́ bá wo fídíò kan tó send tó káwọn aláìsàn jọ, tó ní pé òun máa help wọn.
Mo ti gbàgbé. Ṣe ní Àgbàlá kò mọ̀ nípa nǹkan kan. Ẹ máa sọ pé kó gba lọ́ọ̀yà, kò ní gba lọ́ọ̀yà. Ó ní agídí, kò kì í gbọ́ràn. Ẹ kọ́lẹ̀, ẹ̀yin tí ẹ máa, ẹ̀yin tẹ̀ ń bá sọ̀rọ̀, tẹ̀ ní access sí as a family lélẹ̀. Eléyìí kan sọ kí sọ̀rọ̀ social media, ọ̀rọ̀ family. Àwọn family gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀, ẹ wò, wọ́n gbọ́dọ̀ wà involve. Family gbọ́dọ̀ wà involve. Mo ní phone number àwọn people yẹn lọ́wọ́, mo mi ìmọ̀ kan tí mo fi save ẹ̀ ní mi ìmọ̀ tí mo fi save. Mo ní orúkọ yẹn lọ́wọ́, but bí a travel, ṣé má fi travel sí tó lè gbé wá ní. Kí ló dé tí mo orúkọ? Ẹ má worry, wọ́n escape ni, ẹ má worry. Ìjọ tí bá ti rántí kọ̀ tó yín sóòdà yẹ kí n ti sọ. Tàdédì òsì lórí láì kó lọ. Ǹgbọ́n bí ọdún ìjà ìwò tó wọ́n tó bàbá yẹn tó gbà ọ̀rẹ́. Artway, God bless you. Ah, Ọlábísí Kazeem, Artway Global, Artway, Artway lọ sọ́dọ̀ Àgbàlá. Lóòótọ́ chance Àgbàlá o. Ṣé tó tí ẹ bá sọ bí wọ́n bá ṣe máa sọ, ṣùgbọ́n Àgbàlá, nítorí pé kò gbọ́n, kò dé lọ sí sùkúl, kò dé kí n gbọ́ràn, kò ní lọ́ọ̀yà. So bí yẹn ṣe gbé kó fẹ́ kó máa Artway wá ní pé kó máa bá yàn travel, ti lọ gbéwèé fún ó máa lọ sí kíní kankan ṣe. Àgbàlá òde wọ plane ni, ó máa kó lọ sí African country kankan kan. Àti wá gbéwèé wá, Àgbàlá lọ sign láì ní lọ́ọ̀yà, láì lè kà dáadáa, kó yẹ iye ó wà lọ sign. Àṣẹ tó ti wà nínú agreement wọn ni wípé pẹ̀lú àtò ní pé Àgbàlá ló máa wá gbogbo àwọn èrò tó máa kúnnú flight. At the end of the day, Ọbádára, you can leave my page. At the end of the day, Àgbàlá ò wà lérò púpọ̀. Àwọn Ẹ̀ lady tó pèsè orí ọ̀dọ̀ àmọ́rí yẹn, òun àti mumsy ẹ̀ lọ, àti ó sanwó mumsy àti ìyá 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 ọkọ ẹ̀ méjì. Then ẹnìkan náà, mo ní dẹ̀ mọ́ dáadáa láti ọ̀dọ̀ ọwọ́ mi ló dàgbà sí, mo dáadáa ni. Mumsy ẹ̀ àǹtí ló jẹ́ sí mi. Then ẹlẹ́ẹ̀kejì, ìyá ọ̀rẹ́ mi kan wà ní Maryland tí ẹ̀ náà lọ láti Ìbàdàn, àwọn kan lọ láti UK. Wọn ṣáà nílò plane flight pé wọ́n bá gbéra, wọ́n bá ní wọ́n lọ sí Jerusalem. Ìgbà tó dé ní wọn tó sì bá pè mí pé, ah, Artway, kì í ṣe pathway, Artway, ART, ART way, Artway. Ló wá sọ mi pé kí ìdè máa gbọ́ ní Jordan nìyẹn mọ̀ wá. Mo ní Jordan, ó ṣe máa jẹ́ pé Jordan, Jerusalem lọ́mọdé pé àgbàlá ń gbọ́ àwọn ọmọ wọn tó wà bẹ́ẹ̀, mo máa mọ̀ wọ́n. Kí ni kò ẹ̀kọ́ sọ pé mo mọ̀ wọ́n, wọ́n náà mọ̀ pé mo mọ̀ wọ́n. Mo lè sọ fún ẹ̀kọ́ tó kúrò láti ilé, kí ló wá ṣẹlẹ̀? Ó ní Jordan wà. Wọ́n sọ pé mo fẹ́ kí ọ̀rọ̀ Jordan àti lady yẹn sọ ni o. Èyí tí bá jẹ́ òótọ́ máa kúkú sọ, tó bá jẹ́ kókù díẹ̀ káàtó máa sọ. Èyí tí àgbàlá tó bá ti jẹ̀bi máa sọ, èyí tí ò bá mọ̀ nípa ẹ̀ máa sọ. Wọ́n ti tọwọ́ bọ̀wé, wọ́n ti kúra, wọn ti lọ. Bàbá yẹn ti bá sọ wípé tó bá ti bá àwọn wáyàn, òun àgbàlá òní sanwó flight, pé ọ̀fẹ́ ní títì. At the end of the day, wọ́n bá débẹ̀, water come pass gàrí or gàrí pass water, ìkan ṣàpàṣẹ ara wọn, gbogbo ẹ̀ wá ṣáà jùjùjù. Wọ́n wá ní, ah, wọ́n lọ fún wọn sí three star hotel, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe ní Jordan ní o. Àgbàlá náà wàá mú wọn lọ bí sọ ẹsẹ̀ Jésù Kristi wà, ibi tí ẹsẹ̀ Mósè wọlé sí. Wọ́n ṣe àwọn làwọn yẹn sọ pé ìjọ wo làwọn lọ sí Jerusalem, làwọn dágbére ìjọ wo làwọn lọ Jerusalem. Àyẹ̀wò wọ́n bá pe Artway, wọ́n bá fún mi nọ́mbà Artway. Kí ló ṣẹlẹ̀? Àwọn tẹ́ kókó Nàìjíríà, wọ́n mọ̀ pé wọ́n ní àwọn ọmọdé Jerusalem, wọ́n ní Jordan làwọn wà. Kí ló ṣẹlẹ̀? Àwọn ọ̀sẹ̀ ń bára àwọn ṣe gbogbo ẹ̀, wọ́n máa kàn ṣẹ̀dá àwọn olówó ń bẹ̀ ẹ̀, wọ́n ní owó wà ká nǹkan tó kọ́ sọ pé wọ́n máa gbé wọn, pé wọ́n máa lọ ni, wọ́n máa pé àwọn máa ṣe tọ́ wọ́n tọ̀ náà lọ ni, tourism yẹn náà ni wọ́n máa bá dé, wọ́n máa cross ní ìwòlàbọ̀ cross. Ẹ bá fly gẹ̀rẹ́gẹ̀rẹ́, ẹ bá kúrò Nàìjíríà, tẹ fly, tẹ land sí Jerusalem, gbogbo tẹ bá ṣe tó bá ti kú kíní kan, tẹ lọ sí Jordan, ẹ tún padà sí tẹ tún ibi tẹ́lẹ̀ lọ, ẹ tẹ dágbére nílé tí ì débẹ̀. Wọ́n wá ní wọ́n ṣe ní ti pẹ̀lú àwọn kan, àwọn òyìnbó kan, wọ́n lọ́wọ́ àmì tí wọ́n ṣàṣe títí títí. Nígbà tó yá, làgbàlá bá sọ pé òun ti ṣe ticket òun tó òun ló sọ fún mi ni. Àmọ́ mi yẹn ló pè mí pàgbàlá ti wà lójú ọ̀nà bó ti lọ Nàìjíríà. Mo ní àgbàlá ṣe máa lọ Nàìjíríà. Mo sọ fún yín, ẹ lọ kọ́lẹ̀ àwọn problem, àwọn family tó bá ti rí problem máa sá. Mo sọ fún yín pé kò ní gbé kọ́, kò lè dúró tí ìṣòro bá ti dé, kò lè fèsì ẹ̀, bóyá ọmọ kékeré ló ń dà láàmú. Àgbàlá parọ́ fún wọn pé, according to àwọn obìnrin sọ pé ó parọ́ fáwọn, allegedly, kò tó sọ fún mi nìyẹn, wípé ó parọ́ fáwọn pé ara ìyàwó òun yá bí òun ti lọ. Mo bá pè àgbàlá, ara ìyàwó òun yá, olóòmọ jẹ olóòmọ fàìsàn ṣe ìyàwó òun pé tó fi fàwọn yẹn sílẹ̀ ẹ̀ kó wọn níbi kan. Àgbàlá dẹ̀ bínú lóòótọ́, bó ṣe ṣe lọ́jọ́ ló bínú, olóhùn bó ṣe máa rí nìyẹn. Èmi rí aṣáwà lórí business, wọ́n ṣáà pè mí, wọ́n ní kí n jọ báwọn sẹ́tọ̀ lábùkù yẹn, wọ́n ṣáà bọ̀dẹ̀ tààrà ìnáwó ṣáà bẹ̀rẹ̀ sọ pẹ̀lú máa yẹn nìkan, wọ́n ṣáà yanjú ẹ̀ pé ó máa dẹ́wọ́ padà fáwọn kan, aṣáàjọsọ. So mo ní bọ̀ ọmọ problem tí wọ́n ní àgbàlá wà padà sanwó, ó tún wá sanwó lé àgbàlá ló forí kówó, àgbàlá tó yáwó, tún jẹ gbèsè, ó tún kówó lẹ̀. A lot of things ṣàṣẹlẹ̀ àṣàgbàlá o. Wọ́n ní check my phone. Okay, so àgbàlá ló forí kó a lot of torí máa yẹn, ó ti bá ó ti kó àgbàlá yàrá jẹ́ wípé ṣe bó ti sign contract. Èmi lè ní sọ pé contract rẹ̀ ló sign. Mo ní sọ ṣe jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ sí ẹ̀ka sọ pé kí o fẹ́ polówó ọjà, pé o fẹ́ kúrò lọ sí Jerusalem, á jẹ́ pé mo máa gbọ́dọ̀ mo lọ polówó lọ́dọ̀ ẹ̀ ni. Ó wá ṣe jẹ́ pé mo máa gbọ́dọ̀ kó gbogbo èrò ẹ̀ lẹ̀, èrò owó ni wọ́n ní tẹ́lẹ̀. Ìlú ṣàdá gbogbo èrò ṣàní àánú, you can't chase it, àkókò bla bla bla. Bọ̀bọ̀ yẹn ṣàkó àwọn èèyàn yẹn bàtọ̀ bọ̀, wọ́n ṣàparí sílẹ̀, wọ́n ṣàpadà, wọ́n wá parọ́ pé wọ́n ní wọ́n wá ní pé wọ́n jagun, wípé wọ́n ní bọ́ǹbù ní Israel àti nìkan jàǹbá ní rárá. Wọ́n bá pe àwọn boys, wọ́n bá contact àwọn boys you face fly, àwọn tó tẹ̀lé wọn, bá ní ẹ̀dá kan ẹ̀gbọ́, mo ní pẹ́ ṣẹ̀ṣẹ̀ dé láti Jerusalem, ẹ̀yin ò rí ìbọn ni, ẹ̀yin ò rí bọ́ǹbù ni. Wọ́n ní àkóso ìbọn kan kò jẹ́ àwọn lọ́wọ́ kọ́ máa lọ ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe. Àhẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe investigation. Ṣe kò nínú iṣẹ́ ìwádìí mi ní ìmọ̀ bóyá gbàdá mọ̀ pẹ́, bóyá bọ̀bọ̀ yẹn máa yẹn àtò yẹn, torí máa àtò yẹn 419, ọpọlọ burúkú ló wà lórí ẹ̀. Ó ní ọpọlọ gidi gan. Ah, ó lè ta àgbàlá kó tó rà. Pásítọ̀ ni o, pásítọ̀ ló pe rẹ o. Àtò yẹn náà, ó máa ń gbé Christianity gbà, ó máa ń gbé Christianity, ok, àwọn Adédèjì mo ti gbọ́, ó máa ń gbé Christianity wọlé sí lára ni o. Òun ló fi pásítọ̀ Christianity yẹn ló fi wọlé sí àgbàlá lára, títí àgbàlá lọ tọwọ́ bọ̀wé láì mọ̀wé, láì ká, láì mọ̀túmọ̀ ìkọ̀kọ́ tàti tó sign. So mo wá ṣàbẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ìwádìí. Nínú iṣẹ́ ìwádìí, mo wá gbọ́ wípé àgbàlá ò lè wọ́n wá bẹ̀rẹ̀ ní à nínú nǹkan bá ṣẹlẹ̀, ẹni yẹn wọ́n ní wọ́n padà Jordan. Ẹni tó wọ́n wá bẹ̀rẹ̀ lọ́wọ́ wá bẹ̀rẹ̀ pé àṣẹ ni yẹn ti pé 40 years. Ṣe bí pé wọ́n ní kéèyàn tó kó àwọn èrò lọ sí Jerusalem, ẹni tó fẹ́ lead àwọn èèyàn yẹn dúró àgbàlá yẹn, ó gbọ́dọ̀ ti pé 40 years of age. Àgbàlá ò tí ì pé 40, bóyá 30 kìíní, bóyá 30 làgbàlagbà náà. Kò sí bí àgbàlá ṣe lè, education is vital, you're right. Kò sí bí àgbàlá ṣe lè kó àwọn èèyàn dé Jerusalem. Òun ni wọ́n ṣe wá lọ, wọ́n wá lọ kó wọn bọ́lẹ̀ ní Jordan, tí wọ́n sì ti dágbére. Ṣàkóso pé ìbá lọ Mẹ́kà lẹ́kọ́ lé ní Mẹ́kà, wọ́n bá lọ Jerusalem, wọ́n fọ́ ní JP ẹ̀rọ wọ́n wá lè pè tá bá wá bọ́lẹ̀ ní ẹ̀ tẹ́ lọ sí Jordan báyìí, kí láwọn pè mí? Torí bí wọ́n bá ní J kò ní ní P, J for Jordan kò ní ní P mbẹ̀, torí ẹ̀ dé Jerusalem. Ìgbà sọ bẹ́ẹ̀ fún Jordan lédè o, wọ́n ló jọra wọn ní rárá. So máa àtiwé yẹn kò sí lẹ́tà ló wá pé àtiwé yẹn, mo ní ìkànnì yín míwà. Ó ti àwọn tó wà nínú mọ́tò tó jọ ń lọ, tó wọn olóòwò kó wọn wá sí Nàìjíríà, ó ti wá kó sí wọn nínú pé àgbàlá ló fà á, ó ti da gbogbo ẹbí yẹn, ó ti wá kó sórí àgbàlá. Míwà ẹ tágbàlá sì sanwó tó tún sanwó lé. Wọ́n wá bẹ̀ wọ́n ní bọ̀, wọ́n ní JD ní ká pè, wọ́n ní ẹ̀ kì í ṣe JP, JLN Jordan, ẹ̀ dé bẹ́ẹ̀, ẹ̀ dé Jerusalem, JD ni. Wọ́n bá sọ pé omi tọ́rọ̀ dé dúró, kò sí sí kò sáì sí o, wọ́n á lọ dáwọ́ wọn padà ní. Tó bá lò ti gbọ́, ok, àwọn yóò ṣáà lọ JP, wọ́n ṣáà di JP. Ẹ bá ti ní wọn, ẹ bá pè wọ́n JD, wọ́n ṣáà lọ, wọ́n ṣáà di JD. So gbogbo ọgbà yẹn, ṣé wọn sàn, ṣé ní gbogbo ọgbà yẹn, máa yẹn òun ló jẹ̀bi, nítorí pé ó mọ̀ pàgbàlá òwò 40 years.
Tó fi gbé contract yẹn wá, gbogbo nǹkan tó gbé wá ni wípé Àgbàlá, àwọn èèyàn láìka Àgbàlá, pé àwọn èèyàn máa gbé orí sí, wọ́n máa sẹ́rí mọ́ wọn, Àgbàlá máa rí èrò kó lọ. Gbogbo yẹn kò wá rí èrò kó lọ. Àgbàlá fowó, Àgbàlá sanwó bíi times two or times three tó fi di. Ṣé ní tí mo sọ pé Àgbàlá ò mọ̀ nípa ẹni tí ó bá mọ̀ máa sọ fún yín. With the little knowledge tí mo ní, mi ò ní parọ́ mọ́ yẹn, èmi á sọ tòótọ́ lórí ọ̀rọ̀ yẹn tí tó sì pé mọ́mí ẹ̀ tó gbé mọ́mí ẹ̀ sórí aago yẹn máa yẹn gangan ní gbájú ẹ̀. Ẹni kì í ṣe àwò. Lẹ́yìn ìgbà náà, ṣé wàá rí ọ̀rẹ́ mi tó lọ nígbà yẹn? Ó wá lọ́rẹ́ kan lára àwọn ọ̀rẹ́ wa kan, ìyẹn wá fẹ́ lọ sí Jerusalem. Ìyẹn láwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ ṣé Jerusalem lẹ́ẹ̀kọ́ ló fẹ́ lọ Jerusalem fún pé àwọn ọ̀rẹ́ òṣàwọn abẹ́ wọn ní kó máa bọ̀. Ó sì ní ìrẹ́pẹ́ tẹ́ bá máa travel, ṣé Jerusalem ló lọ ní nǹkan ọkọ̀ wọn wá ṣáà lọ. Tó bá mo bá ti sọ̀rọ̀ pé èmi ò lọ́wọ́ mi lórí ọ̀rọ̀ Artway, mi ò má ó fi lọ, ó kọ̀ sọ́lé sí mi àmọ́ ẹ má ṣe kókò báyìí lórí ẹwọ́ máa yẹ ọwọ́ ó ṣèkìlá ilé parọ́. Mo ní wò ó báyìí báyìí, wọn àti ìyàwó ẹ̀ tí wọ́n bá ń gbé lọ sókè báyìí kó mọ̀ gbé lọ sílẹ̀ ní ìyí tó ṣe lélẹ̀ ní òun mi lọ́wọ́ sí má dé bẹ́ẹ̀ o, má lọ bá wọn ṣe ẹni tí o má làwọn ti gbọ́ àdèkọ́ àgbègbè àti bí ọ̀rẹ́ akọ̀sọ̀rọ̀ ni. Kò pẹ́, àwọn wá tó lọ ṣe men talk man to man. Wọ́n ṣe pé Artway nìyẹn. Wọ́n sọ fún Artway pé lágbájá fẹ́ lọ Jerusalem. Wọ́n dẹ̀ mọ̀ pé alájò fọwọ́ sí. Wọ́n yà wá sọ pé ah, òun ní bá a ṣe, ṣùgbọ́n kọ́ máa ní kí alájẹ mọ̀ pé sọ pé alájẹ bá mọ̀ máa pariwo ní alájẹ òjẹ́ kékeré kọ́ ṣe máa discourage wọn pé ẹ̀kọ́ ẹ̀dẹ̀ life láti live. Alájẹ lọ́dọ̀ America sí wọ́n bá mi pẹ̀lú àwọn family ẹ̀ sí èyí tẹ́ bá fẹ́ mú forward nínú ayé yẹn sọ pé kí nìkan pé kẹ́ má lọ, kẹ́ má ṣe, tẹ́ bá ti jẹ́ kó mọ̀ wọn bá ń ṣe pápá kó máa jáde. Èmi ò mọ̀ wọn bá ṣáà ẹ̀wọ̀n tó wá dùn mí jù, ọ̀rẹ́ mi ẹlẹ́ni ó ń tra ìṣẹ̀wọ̀n ẹlẹ́ni kan ó ń gbé ọ́zùlà ní kí wọ́n máa ọ́zù wọn àti ìyàwó ẹ̀dẹ̀ ni wọ́n fẹ́ràn ara wọn. Alálùbáríkà ìyàwó ni tó dúró tọkọ ló bá lọ gbé, ló bá lọ ya owó gbọ́mọlé látà. Ìyàwó náà, ọkọ náà lọ gba owó gbọ́kólé gbọ́kólé kándù. Wọ́n bá kówó fún Àtiwé làákùtà jẹ owó mọ́lẹ̀. Wọ́n sọ pé ọjọ́ báyìí ẹ máa lọ ní ọlọ́bìnrin adé sàfihàn kó wọn gbà kó sì rí abẹ́rẹ́ wọ́n kó wọn lọ́nà tẹ́sà àti lọ́sọ pé àwọn tẹ́jọ́ ń lọ, àwọn tẹ́jọ́ lọ, wọ́n ṣàṣepamọ́ fún ṣẹ́ nígbà tí ọ̀rọ̀ yẹn wà níyanjú ọ̀rọ̀ tó ní bàbá máa gbọ́, bàbá wa pa wọ́n wá pè wọ́n á ń bẹ̀ mí pé nǹkan bàbá ìṣẹ̀lẹ̀ ní à wọ́n ti jọ sọ pé kẹ́ bá God ẹni tó yẹ kí n gbọ́ràn o. Do you think I hate the man? Mo ní ipa tó kó nígbà tó wà tí Àgbàlá Gabriel tó káwọn èèyàn lọ sí Jordan, wọ́n sọ pé kẹ́ má bàa dòwò pọ̀. Bí bá ti wọ́n sàkó èèyàn ẹ ti mọ̀, tó bá fẹ́ travel lọ bá You Fit Fly. Jíbọ́lá, ìgbà tí mo bọ̀ wá sí Amẹ́ríkà, òun ni mo pè, òun kẹ́yẹ ni mo pè pé wo mo fẹ́ mo bá mi ra ticket àwa mẹ́ta. Mo bá ní ticket àwa mẹ́ta, gbàgbọ́ sọ pé 2.8 million ní ticket àwa mẹ́ta, èmi àtàwọn ọmọ mi ní 2019 tí mo ń bọ̀. Mo ní kò sí wàhálà. Mo yẹ lọ́fíìsì ẹ̀ báyìí, mo bá ní ìyá alájẹ, à mo lè ti máa ń gbà, mo ní mo ti travel, ó ti rí à, mo ní passport, ó lè pẹ́ ilé sọ pé ti wá sí Amẹ́ríkà, mo ní mo ti wá sí Amẹ́ríkà lẹ́ẹ̀mẹ́ta, mo lè wá lóyún èdè tí heavy ẹ má gba ti láńtà o, home of deportation ni o. Òun lọ́lọ́run ló gbéga gbéga ní síra mi. Ọ́fíìsì fàìbá ní àìmá wọlé JFK tẹ́sígbà náà ní kẹta pẹ̀lú àwọn ọmọ ẹ̀ má wọlé bàbá ikọ̀ ticket. Mo dẹ̀ lọ́fíìsì, mo lè fẹ́ mo fẹ́ sọ wọn ní à mo pẹ̀lú àwọn boys yẹn. Ó ní èló la rí lórí ticket yẹn? Bàbá sọ pé bí 180 àbí one kìíní kan ní gíní wọn bẹ̀rẹ̀, ẹ lọ fún yàrá jẹ́ ní 150 kúrò bẹ́ẹ̀. Èèyàn dáadáa ni òun tó yẹ máa sọ máa sọ. 2019 mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ báyìí, orí afẹ́fẹ́ mo ti sọ. Ìfẹ́ bá ní ẹ lọ fún yàrá jẹ, ẹ má worry, ẹ lọ, ẹ jẹ́ kí yàrá jẹ lọ sọ 2.6, ẹ fi yòókù lẹ̀, ẹ bá dúpẹ́ lọ́wọ́ yòókù sáà ẹ bá ní kó mo ṣe mórí. Èmi àti ẹ ṣe sọ̀rọ̀ tó wá sí Canada lẹ́jọ́ mẹ́ta, ó sì pè mí àbọ̀ bí the last month àbí nǹkan tó bá pè mí, àyẹ̀sọ̀ wọn dáadáa rẹ̀, èèyàn gidi ni. Mo ní ẹ pélé tó lọ bẹ̀ bí mo suggest pé kó lọ sọ́dọ̀ You Fit Fly, kó débẹ̀ kó dárúkọ pé yàrá jẹ, kó wẹ̀ mọ̀ pé lásán yóò ṣe ìrànlọ́wọ́, yóò tẹ̀ wọlá pé àyàlájẹ pàdé mi ni, èèyàn yìí ni yàlájẹ mi ìbára mi jẹ́ lọ́wọ́ You Fit Fly. Mo bá sọ bẹ́ẹ̀ fún ibo ni wọ́n bọ̀rọ̀ yìí débẹ̀, wọ́n lówó ti há. Ó wá ń dájọ́ àwọn kan tẹ́jọ́ lọ wà lábẹ́, ó fẹ́ kó wọn kó, ó fẹ́ kó wọn wọnú mọ́tò kóró pé àwọn fẹ́ kó wọn kó ní pick up àwọn ọmọ àwọn ẹjọ́ lọ. Ẹ ṣé o fẹ́ ṣé báyìí road ni wọ́n fẹ́ lọ Jerusalem ní àdúgbò ló lọ wo àwọn ọ̀rẹ́ wọn, àwọn kiri kan ọ̀rọ̀ ṣáà dín yan tó bí mo ṣe tọ́ fún àyẹ̀ ni mo bá pè, mo bá sọ pé ah, èèyàn burúkú ni ẹ, èèyàn burúkú ni. Mo bá sọ pé mo fún kíákíá kẹlọ fún kẹlọ dáwó padà. Bá lóun ti gbọ́ bá promise pé ọjọ́ báyìí ló máa dáwó padà, kò dáwó padà fún wọn, kò dáwó padà. Not until, ṣé gbọ́ mi, not until ṣé wàá ní ẹgbẹ́ gbogbo ayé mi ò lè sọ fún Àgbàlá Gabriel torí kò mọ̀ kankan pẹ̀lú kátẹ́yìn ò bá mọ̀ máa sọ. Not until ìgbà tá ara àwọn boys torí ọ̀bọ yẹn tó lè bàdàn ló ti ṣe tán bí i 2000 and 2001 àbí wọn lọ ṣe tán tó lè bàdàn 2001 àbí 90s gan. Bó ṣe lọ sí ìpínlẹ̀ làbá lọ sọ fún wọn pé ẹjọ́ lọ́ba wa fetch out, làbá gbé fọ́tò ìjáde. Báwọn èèyàn ṣe àwọn báwọn àwọn alálùbáríkà ọmọ ẹ bá níbi tó ló gbé, bó ṣe lọ wí ibi tó gbé nìyẹn. Bá ṣe lọ SARS nìyẹn, lọ sọ pé ó ti wà ní SARS, ó ti lọ fún wọn ní information ní SARS, àwọn SARS ló bá gbé. Wọ́n ṣe lọ arrest máa yàtì ìyàwó nígbà tó wọ́n arrest wáyà, wọ́n á sẹ́ni fọ́tò wọn káwọn ti lọ gbé ẹ padà lọ gbé wọn yẹn. Wọ́n ní kílódé? Wọ́n ní pé wọ́n admit ẹ àwọn tí ìyàwó yáwó lọ́wọ́ ẹ̀, wọ́n arrest ìyàwó, wọn àti ìyàwó mọ́nu cell. Ọkọ wa ń sáré pé kó jọ kó tiẹ̀ fún àwọn díẹ̀ lówó lówó yẹn, káwọn tiẹ̀ deposit káwọn tó pa máa san. Ọkọ tí wọ́n off lórí fóònù, kò gbé fóònù mọ́. Wọ́n ti obìnrin mọ́lé, ọkọ fún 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 dààmú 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 dààmú, wọ́n jìyà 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 tó jàjà fi ìyàwó lẹ̀ báyìí. Wọ́n ṣe lọ́ba gbé báyìí, ibẹ̀ ló ṣáà ti wá fi owó díẹ̀ lẹ̀ tó Àgbàlá ọmọ nípa ẹ̀. Ọ̀rọ̀ àti ìyẹn àìlọ́sùkú Àgbàlá, àìgbọ́ràn ẹni lọ́ọ̀yà ní lọ́ọ̀yà fún ìbẹ́ẹ̀ lọ́tà àti sọ fún lórí ìkànnì àti sọ́sọ́sọ́sọ́ tí ò gbọ́, òun ló fi àìjẹ́ ní tó bá ṣe àṣọ. Ìdí nìyẹn tí mo ṣe wá dúró nídùú. Mo kọ àwọn point kan sílẹ̀, ẹ̀jọ̀ má bínú, mo mú ìwé kan dání sí. Mo kọ àwọn point kan sílẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ìmọ̀ bọ̀. Ìdí nìyẹn tí mo sọ pé lórí ọ̀rọ̀ Àgbàlá, Ẹ̀yin tẹ́ bá mọ Àgbàlá, ẹ máa sọ fàgbàlá wípé bí ìṣòro bá dé, tó láwọn kan tẹ́ máa bá sọ nìyẹn, kíkàn ṣe pé kẹ́ bá bẹ̀bẹ̀. Lóòótọ́ ó da ká bá bẹ gbogbo àwọn tó bá ń bínú, ṣùgbọ́n tí ìṣòro bá dé, tí complain bá wà, kágbàlá mọ́ máa sá fún, kò ní gbé fóònù yín mọ́, kò ní gbé mọ́ ni. Àwọn yàrá máa dààmú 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 dààmú, kò ní gbé kọ́ ni wọn mọ́. It is very bad. Mo sọ tó bá jẹ́ pé ọmọdé wá pé age ni ló ń dà láàmú, ó ní láti lọ wise up. Ẹ má bìnrin tẹwà lórí àti ẹ̀yin ẹ wọ́n ní comment, why you no like say ṣe comment? So ẹlẹ́ẹ̀kejì, ṣe rí Àgbàlá, the problem tó ní jù òun ni ọ̀rọ̀ àìlámójúkúrò. Àìlámójúkúrò yẹn ló bá débi ọ̀rọ̀ owó, òun ló bá débi ọ̀rọ̀ obìnrin. Mo bá wípé wọ́n ní Àgbàlá wọn ló ti kọ́ ṣọ́ọ̀ṣì ńlá síwájú gbogbo ìgbà yẹn. Wọ́n ní ilé tó ń kọ́ nígbà tí wọ́n ṣe àwọn ṣòótọ́ tẹ̀sẹ̀ ní wọ́n ní ilé tó kọ́, wọ́n ló ti ta ilé tó wà nínú yẹn, ó ti wá kọ́ mi, ó máa ní ìdówó. So owó onírú owó alátọwọ́ alálùbọ́sà, owó máa padà pè náà ni. Ẹ má bínú, kò ní àmójúkúrò lórí ọ̀rọ̀ owó. Wọn bá bọ́ ẹ lówó, owó múdà 10 bá ẹ ṣé bá mi wà bọ́n ṣe máa ń pè náà. Wọ́n ní kan ó máa òun ló ń rán àwọn voice yẹn. Ẹ má tẹ́nìkan bá tọrọ pé Àgbàlá má pìtẹ́ pé òun Àgbàlá pé Ọlọ́run ò fẹ́ irọ́. Bíbélì kan sọ pé Olúwa sọ pé òun ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé láti ronú pìwàdà, kó sì kó ẹ̀ṣẹ̀ ẹ̀ sílẹ̀. Ìwọ ló ń rán wọn, pápárọ́ pé òun mọ̀ kọ́kọ́ pẹ̀. Ìwọ ló ń rán wọn. I know, mo ti mọ̀ dáadáa nígbà tí wọ́n gbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ nígbà yẹn, ìtò ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ni mo fi mọ̀. O má ò lè má pretend, má kó sọ fáwọn èèyàn pé òun rán wọn gba owó kan fún ẹ. Mo dẹ̀ ti pè é, mo sọ fún ẹ, mo láwọn boys yẹn, mo ní sọ tẹ ẹ bá jà àbí tí wà tí nǹkan bá jà nù ẹ, mo ní gbogbo àṣírí tó ń ṣe ní wọn lọ́wọ́, tẹjọ́ lò tẹ́lẹ̀, tẹjọ́ lọ sùn, ẹ lọ ṣe gbá, mo ní gbogbo ẹ ló ṣe máa padà wàá sọ, wọn máa tú àṣírí ẹ̀ síta. Bí tí mo sọ fún ẹ, mo ní kò wá kó ṣọ́ra, kó stop, kó isolate rẹ kó nínú ìwà àbàjẹ́ yẹn. Tí ó dá mi lóhùn, ò dáhùn. Mo ṣe gbogbo tí mo ti sọ fún ẹ kọ̀rọ̀ báyìí. Ẹ sọ fún Àgbàlá yìí tẹ́ jẹ́ family Àgbàlá, olúwa mi o, God bless you. Ẹ sọ fún olúwa mi o, kó má bá àyàn talẹ̀ mọ́. Iṣẹ́ pásítọ̀ ni kò face, iṣẹ́ ìwàásù ni kò face. Má bá àyàn talẹ̀ mọ́, má bá àyàn ralẹ̀ mọ́, nítorí pé o ò ní àmójúkúrò owó. Bónílẹ̀ bá ní kò ta ₦1, ó máa padà ta ₦3. O ò lè ṣe. Bíbélì sọ pé gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Àwọn family ẹ, torí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó kù wá àtàwọn ìdílé àwọn family ẹ tí wọ́n bá fẹ́ kó sẹ́gbọ̀dì tó fẹ́ gbé ẹ̀ṣùrù àwọn ṣe ṣó fún ẹ, wọ́n fẹ́ kó wálẹ̀. Gbogbo bẹ́ẹ̀ sọ pé wọ́n ṣe ṣó kó wálẹ̀, mo kàn rẹ́yìn ni, kì í ṣe pé wọ́n fẹ́ kó wálẹ̀. Ọlọ́run, Bíbélì kan sọ pé ní tí bàbá bá fẹ́ràn, bàbá ń bá wí. Bíbélì sọ pé ọmọ tá a bá bá wí tó bá fọ àrùn kì í ó ló máa pa òun lójijì láìsí àtúnṣe. Tó bá ń bẹ wí, fọwọ́wọ́nú fi gbà á pé wọ́n ń bẹ wí pẹ̀lú ẹ, wọ́n lè àìní iṣẹ́ ọ̀nà oríṣiríṣi wọ́n lè fi lè báyọ̀ wí lóṣooṣù. Ẹlòmíì sì lè wà háṣì jù, ẹlòmíì lè wà nílẹ̀ pẹ̀lú ẹ̀, but of course wọ́n sì ń bá ẹ wí kó lọ change ways ẹni, so that at the end of the day kó lè fi ilé ológo, kó lè ṣèrè jẹ ilé ayé tẹ́pẹ́ lóòótọ́ là ń lọ sọ́run pọ́n wà bí kan o, kó lè débẹ̀, kí iṣẹ́ ìríjú ẹ kó lè pé. Kì í ṣe pé ò ṣàánú, gbàgbé nípa àánú, òun ṣàánú fáwọn èèyàn. Àìmọye àwọn tó ti ràn lọ́wọ́, tó ti bá ṣerú fún wọn, àwọn tó ti lọ gbé nínú igbó lábẹ́ bíríìjì, òun ṣoore fáwọn èèyàn. Mi ìlú òṣoore, mi ò condemn àwọn tó ń ṣoore fún, mi ò condemn àwọn tó mú kúrò nínú gọ́tà tó ràn lọ́wọ́, mi ò condemn. Ó ṣe o, òun ṣe o, mi ìlú òṣoore o. Ọ̀rọ̀ tó wà lẹ́, ọ̀rọ̀ méjì ni o. O nice, òun ṣoore fáwọn èèyàn lóòótọ́, òun rí tọ́rọ́ kọ́bọ̀ tiẹ̀ bẹ̀, àwọn èèyàn dẹ̀ tún jẹ ìgbádùn oore tó ń ṣe. Mi ò lóòṣoore o.
Gbà kankan mọ́ lórí afẹ́fẹ́ jọ ó, ẹ bá wa ṣàánú ẹ̀ ń full stop ti dé báyẹn, ètò ṣayé ilé ìmọ̀ better stop o. Our foundation wa, báwo la ṣe máa ṣe? A ní account foundation kan, ibẹ̀ la fẹ́ kí àwọn èèyàn wa kan donate síbẹ̀. Nígbà bá wá níbẹ̀ la máa lò lóṣooṣù. A kàn máa lò, ìbáàjẹ́ 1 million lá níbẹ̀, ìbáàjẹ́ 100,000 lá níbẹ̀, ìbáàjẹ́ 200,000 lá níbẹ̀, ìbáàjẹ́ 50 million lá níbẹ̀. Níta bá wá níbẹ̀, àwọn kan máa ṣe pé owó yẹn ti wà ní foundation account wa. Wọ́n á dá fún ẹnikẹ́ni, wọ́n dá fún organization ni. So a máa wá ní ọ́fíìsì kan ní gbòòrò, kì í ṣe church mọ́. A máa ní ọ́fíìsì kan ní gbòòrò because helping people is like is what I live for. Àwa gbẹ́ anybody wa mọ́ o, ẹ wọ́n ti gbé wá ìlú náà gbà fún no. A máa ní ọ́fíìsì, kì í dẹ́ ọ́fíìsì àwọn aláìsàn, kì í ṣe pé aláìsàn ṣe mọ̀, bóyá opó tí ọkọ ẹ̀ kú tó nílò ṣọ́ọ̀bù, tó nílò kán bá rent ilé, bóyá àwọn kìnnìkan kan tá a fẹ́ pín oúnjẹ fún, a fẹ́ pín rice fún, ó máa ní ọ́fíìsì.
Ṣé mo bẹ́ẹ̀ ọmọ pé aláìsàn tí ó bá pín owó, aláìsàn máa pariwo pé tó ń gbé lọ, ó wá láwọn ẹ̀gbọ́n ṣẹ́ ń gbọ́ tactics ẹ̀.
Tó máa jẹ́ Àgbàlá Gabriel Charity Foundation. Ọdún tá a bá fẹ́ ṣe nǹkan yẹn àti jẹ́ kọ́mọ nǹkan a fẹ́ ṣe, ó yẹ wá gbà lọ́fíìsì, ó yẹ gbà máa lọ. Ok o, a fẹ́ visit hospital kan lé ní o, a fẹ́ lọ sanwó hospital yẹn mẹ́ta, àkàn lọ bẹ̀, àsanwó àdẹ́kù mbẹ́, àkàn record pé thank God, Ọlọ́run ló wà fún nǹkan báyìí, Ọlọ́run ló wà fún nǹkan báyìí, kò jù bẹ́ẹ̀ lọ. That's what we are doing now. Account foundation yẹn ni mo fẹ́ rọ̀ wá, ká jọ̀ọ́, ká jọ̀ọ́, ká jọ nípa orí ọ̀fẹ́ Jésù bọ́lọ̀ máa ṣe fún wa, ká gbọ́n wọ́ sínú ẹ̀, ká ní owó díẹ̀ nílẹ̀ nínú foundation account, a máa máa lò ó àgbẹ̀ níbodè jáde.
So yóò wà accountable, kò wà public.
A máa máa lò ó.
A ti mọ̀ pé lóṣù yìí ń ta nílẹ̀ lélẹ̀, ń ta nílẹ̀ lélẹ̀. Ìṣàmùmí ní sọ pọ́jọ́ báyìí ó kì í mú dáadé lé mọ́jọ́ yìí ó kì í sí láti rí nísìn àwọn díẹ̀ díẹ̀ àti máa gbọ́n wọ́n sínú ẹ̀. Àkàmá ti
Wà náà ò tí ì bọ̀, ó tún ju eléyìí kiri.
Ó ní nǹkan kan tí mò ń fi sínú account foundation láì gbé anybody jáde. Àwa la mọ̀ pé òkè ń ta fẹ́ lò fún rè, ń ta fẹ́ lò fún rè. Inú tẹ bá dání láti máa gba ọ́fíìsì àti máa set up ọ́fíìsì, á set up aláwọn workers already. Ọlọ́run ń lò wá gbọ́. Ògo ní fọ́lọ́run lókè ọ̀run. We thank God for àyè ọlọ́run tó lọ́ọ́ ṣe. Ojú òní tí ẹ má padà o, ẹ má padà lẹ́yìn wa, ẹ má padà lẹ́yìn wa. Account foundation yẹn, 13137244 fẹ́ kankan mọ́, ìyẹn ti stop, but we are not stopping our foundation because Bíbélì ni ẹ má sì jẹ́ kí agara da yín ní orí ṣíṣe, ẹ má sì jẹ́ kí agara da yín. Ó nítorí pé nígbà díẹ̀ sẹ́ ó gbà á gbọ́dọ̀ stop. Ọlọ́run ò ní jẹ́.
Ogun ní àgbọ̀dọ̀.
Ó ti wá ní another way ọmọ ṣe àgbẹ̀ níbọ̀dì wa mọ́ pé ẹjọ́ ó dé lò ó ń ó ti gba ọgbọ́n Ọlọ́run báyìí. Ojú òní tí yìí, inú mi á dùn. Ẹ má fi wálẹ̀. Ẹ̀yin náà gbowó sínú account foundation tọ́lọ́ bá ti fún yín. Ní tó bá wà nílẹ̀ láà máa lò. Ẹ má gbàgbé inú ẹ̀, àwọn ohun ọba òṣìṣẹ́ tó bá wá iṣẹ́ inú ẹ̀ náà láti máa san salary wọn, inú ẹ̀ láti máa maintain one or two things. Ojú òní tí ẹ má fi wálẹ̀ o, ẹ má fi wálẹ̀ o, ẹ má fi wálẹ̀ o. Yóò dára fún yín. Ìránṣẹ́ Ọlọ́run yẹn, Àgbàlá Gabriel, God bless you.
Tó bá di Sunday, a fẹ́ mọ fóònù tọ́lọ́run fi pè é nígbà tí Ọlọ́run ò gbé ìnira fún gbogbo yín.
Irúfẹ́ Àgbàlá Gabriel ń sìn case ẹ̀, kò sí kankan tó fi jẹ̀bi ńbẹ̀.
Kí ló dé tẹ́ fi sọ bẹ́ẹ̀?
God bless you. Fún ẹni tí orí ẹ̀ bá pé ni ò tó lè think deeply, tí kì í ṣe ẹni tó jẹ́ pé bóyá ó ti lọ bá tẹ́lẹ̀ pé kó gbé òun síta, tó gbé síta, tó fẹ́ máa bá jà o, tó bínú ògo. Nígbà tí máa wo gbogbo case tó ń kà sí lọ́rùn, wọ́n ní àwọn obìnrin tó bá wá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ ẹ̀, wọ́n máa fẹ́ dó wọn.
Nǹkan tó ń sọ nìyẹn, allegedly. Ẹ máa gbọ́, allegedly.
Mi ò mọ̀ nípa allegedly, èmi ò mọ̀ nǹkan tó jẹ́ allegedly pé ó máa fẹ́ dó wọn. Ta ló rán yín lọ síbẹ̀? Sí ẹ̀ lọ́kọ ní ẹni kí ló tẹ̀ wọ́n ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ family yín? Is a man, ọkùnrin ni, ara ẹ̀ pé ó lóko. Wo wá ràn lọ́wọ́ lọ sọ́dọ̀ ẹ̀, òun náà ní ìdìrànlọ́wọ́ ẹ̀. Is trained by barter, bí Ọlọ́run tó wà ní Bíbélì náà ṣe ń ṣe nìyẹn. Ó lóun fẹ́ fún ìyá ẹ̀ ní pẹ̀kún, kọ́kọ́ pa ọmọ ẹ̀. Yes, number one, kò jẹ̀bi. Number two, wọ́n ní wọ́n fún nílẹ̀ kan pé kó bá wọn tà á. Wọ́n ní ilẹ̀ 8 million, ilẹ̀ 4 million, ó tà ní 8 million. It's a business strategy. Ó pay ẹ ló sì rà á.
Normal, normal, ìyẹn kò jẹ̀bi níbi yẹn.
Kò jẹ̀bi. Ó gbowó fún ọmọ tí ara ẹ̀ ò yá. Sápá mu. Irúfẹ́ Àgbàlá Gabriel ń sìn.
Èyí mo bá fi parọ́ mọ́, kọ́lọ́run ṣe ìdájọ́ mi. Ṣùgbọ́n tí mi bá ti parọ́ mọ́ ẹ lórí Àgbàlá Gabriel, kọ́lọ́run jọ, èyí tí mo bá ti parọ́ mọ́, kọ́lọ́run ṣíjú àánú ẹ̀ wò mí. Ìlú Èkó ni mo ti gbọ́rò yẹn tí mo fi wá sí Ìbàdàn pé ó ń ṣàánú fáwọn tó need help. Same issue tó ṣẹlẹ̀ sí ọmọ tí ó tó gba owó lọ́wọ́ ẹ̀ yìí, same issue yẹn náà ló ṣẹlẹ̀ sí mi náà. Spinal cord issue ni. So ìgbà tí mo dẹ̀ débẹ̀, gbogbo àwọn ìsọ̀ tí mo ti ṣe ní LUTH, ní gbogbo everywhere, mo kó fún ó dẹ̀ wò ó ló dà ó láwọn máa wo nǹkan táwọn máa ṣe sí òun. Òkè mo wá wà ń bẹ̀. Oṣù kìíní kọjá lọ bọ̀ kó tó di pé oṣù kìíní yẹn tán ló pè mí. Ọmọ mi ọkùnrin 13 years, last born mi ni mo mú lẹ́yìn ní time yẹn. Wá olówó pè mí pé, "Ah, màmá, ọmọ yìí náà lè máa ṣiṣẹ́ fún yín, ṣe bí iṣẹ́ àwọn labourer ló wà ní ọgbà ń bì, kóun náà join wọn kó máa ṣiṣẹ́ kẹ́ lè máa rówó fi jẹun." Ó bá kọjú sọmọ yẹn, ó ní, "Ṣèbí o lè tọ́jú màmá ẹ̀? Ó yá, lọ́jọ́ yẹn àwọn boys wọ́n máa fún ẹ lówó." Ọmọ yẹn, ọmọ tí ò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí, ó join àwọn guys yẹn lóòótọ́, ó gbé cement. Mo ké, ojú mi bàjẹ́ pé ha, pé mo wà ní wá síbí báyìí, ṣé kọ́ńdẹ̀ tó wá pa ọmọ fún mi tètè sẹ́yìn pé tó bá ṣe tán lálẹ́, àwọn tá a jọ wà lábẹ́ tent níbi tó dà wá sí, àwọn náà máa bá mi fi ọwọ́ wọ́ ẹ̀yìn ọmọ yẹn lálẹ́. Bí gbogbo àwọn labourer yẹn gba four five, ìgbà míì 2,000, ìgbà míì two five ló máa fún ọmọ yẹn.
Títí tó fi ṣe bóyá bí ọ̀sẹ̀ kan tí mo fi ní ọ̀gbẹ́ni ó ti tó gẹ́, tí àbá ní jẹun mú ká má jẹun. So bá ṣe ń ba lọ títí tí nìyẹn, mo lóṣù kan, oṣù 2, oṣù 3 níbẹ̀. Ìgbà táwọn èèyàn wá rí pé condition yìí ti ń worst, àwọn ọmọọṣẹ́ ẹ̀gbọ́n, gbogbo àwọn protocol náà wá máa ń bá mi pé, "Màmá, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ yín báyìí?" Wọ́n ní ẹ bá mi bẹ̀ wọ́n, mo sick. Ìyàwó ẹ̀ tó ń ní hospital kékeré kan nínú ibẹ̀, mo lọ, wọ́n gbé mi lọ síbẹ̀, ó fún mi lómi. Nọ́ọ̀sì tó ń báyàwó ẹ̀ ṣiṣẹ́, wọ́n fún mi lómi, wọ́n ṣe, wọ́n ṣàcalculate gbogbo bills mi, wọ́n ní 7,400. Wọ́n ní láti máa béèrè owó lọ́wọ́ mi. Mo wá ní ibo ni kẹ́ ibo lẹ ti fẹ́ kí n rí nǹkan tó ń ṣe mí, kò ń ṣẹ̀bi mi. Ìwọ ìyàwó, jọ nítorí Ọlọ́run, bá mi bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ kó tiẹ̀ ṣàánú mi, kó gbé mi sí gbogbo ara kí n lè mọ the next thing fún mi láti ṣe. In fact, mi ò ní parọ́ tán tí mo ṣáà tiẹ̀ fi kúrò ńbẹ̀, ojú pé inú ìnira gidi ni mo fi kúrò ńbẹ̀, ni mo fi kúrò tí mo fi padà sí Èkó. Mo tọrọ owó mọ́tò lórí bíríìjì Ìwó Road tí wọ́n fi gbé mi sínú mọ́tò lọ sí Èkó ni, níwájú Ọlọ́run ọba àti tèèyàn tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ́. Mo tún délé, mo tún lọ rán sickness ọmọ mi nílé nígbà tá a délé padà. So man yẹn is a very terrible terrible man. Ìdí tó dẹ̀ fi ṣe bẹ́ẹ̀ ni pé ó ti rí mi ní ọmọ 13 years ni, 13 years ní 2023. So ìgbà tí mo tún wá padà lọ bá màmá ẹ ẹ tẹ́sì nǹkan tó ló ń ṣe yìí, tí spinal cord bá ń ṣèyàn kò ní lè dìde. Yes ma, yes ma, bẹ́ẹ̀ ma. No, ọjọ́ kan ni ó jẹ́, ọjọ́ kan ó ń fún àwọn gbogbo àwọn labourers yẹn ní four five. Ìgbà míì ó fún ọmọ mi ní 2,000, ìgbà kan ó fún two five. Ìjọ kan ṣoṣo lọmọ yẹn fi ké tó fi fún lówó. Wọ́n ní ẹni tó head iṣẹ́ tó ṣe, wọ́n ní yẹn ló gba owó ló sá lọ. So kò dẹ̀ ságbára ta ní láti sà, kò sẹ́ni ta fẹ́ pè. So bẹ́ẹ̀ ni, ọjọ́ kan ni ò gbowó. Bẹ́ẹ̀ ni, ọjọ́ two five, 2,000, ó gba owó. So òun kọ́ ló máa ń fún wọn lówó, àwọn protocol yẹn ló máa ń mọ̀ bó ṣe máa ń settle àwọn labourer yẹn. So ìjọ tó dẹ̀ ní kò gbowó yẹn, wọ́n dà pé wọ́n ní má nìyẹn pé ó gba owó nìyẹn sá lọ lọ́jọ́ tí wọ́n fún ní owó. Bẹ́ẹ̀ ni. Ah, mo stop ẹ̀ mà. Ah, nígbà tí ò gbádùn. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, gbogbo ẹ̀ tẹ́ subscribe sórí channel mi, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, nílẹ̀ yìí, lókè òkun, diaspora, anywhere tí ẹ bá wà, ìlú ní gbóná máa yín, ẹ máa bá ní Ọlọ́run pàdé ní iṣẹ́ yín ò ní dàrú o, ẹ ní fárẹ́ lùgbà o, ẹ ní fàìsàn lùgbà o. Àárọ̀ wa, ọ̀sán wa, alẹ́ wa, gbogbo gbàkigbà wa, Ọlọ́run bò ní fi ní wá lára, ìrọ̀rùn máa dé ní ajẹ́ fún wa. Gbogbo irinṣẹ́ iṣẹ́ tá à ń ṣe, irinṣẹ́ wo ní dojú ìjà kọ wa. Gbogbo ẹ̀ tẹ́ ti subscribe, adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, adúpẹ́, àlè dúpẹ́ yẹn tán. Àwa táwa ti ń bá fídíò bọ̀ tá ò tí ì sọ, tá ẹlòmíì tẹ̀lé wọn ọmọ ẹ ti ń subscribe. Àwọn olóyè alábàákà ẹ̀ wo fọ́nrán láti jọ ìpè abájá àwọn ọmọ rí fídíò gbogbo gba kìtìgbà tó wù wá làwọn ni àwọn sì ń wá káwọn tó máa rí ni ẹ wàá rí ẹ̀sìn pẹ̀lú àwọn olóyè alábàákà tẹ pé àkọ́kọ́ ni láti wo fọ́nrán wa yá, jẹ́ ká subscribe. Fídíò táwọn èèyàn gẹ́gẹ́ jẹ́ káwọn sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àríjà kan subscribe sí sàlẹ̀ pátápátá, SUBSCRIBE, ẹ̀fì ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé títẹ̀, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ tí aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta, yóò tó wà látòkè wá sálẹ̀, ẹ̀tẹ̀ tókè pátápátá, wọn kò ní ẹ̀dúró tàbí funfun bí fóònù mi ẹ̀yà ẹ̀tẹ̀ yẹn gangan ní notification. Ní kété tí fúnra bá ti ń jáde, tàbá wà lórí láti gbé ṣọ́ọ̀tì jáde tí wọ́n ń comment, ẹ̀rí price comment yẹn làkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ilé wọn náà kò ní bàjẹ́, ìrọ̀rùn lọ́dẹ̀ bá dé, ọ̀fẹ́ lọ́ bá dé, ìtùwò ní jákòbọ̀ nínú àkáǹtì. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣé gan, ilé wọn náà kò ní bàjẹ́ o, jíjẹ mímọ́ kò ní nira. Ẹ ṣé gan tẹ́ bá wá subscribe, ẹ tẹ́ bá subscribe náà, ẹ̀yẹ ẹ jẹ́ ká ṣe pápápá. Ó dàbọ̀, ẹ tún máa retí omi tuntun lè jù lè lọ.